Ọ̀gá lórí ewu tó tètè wù. Àlọ́ àlọ́. Kí ló ń jẹ́ Yorùbá o? Yáàbá Yárùbá Yorùbá, ohun tí ń jẹ́ Yorùbá nù. Yorùbá lọmọ tó dá wà. Àwa ní Yorùbá, àwa ní Yorùbá. Ẹni Haúsá ń pè ní Yorùbá wá, wọn á pè wá nípè ìyanu. Àwa ní làwọn òbí ń pè ní Yorùbá bí ọmọ tí ò gbédè. Ọmọ Odùduwà, ọyẹ káṣẹ sísẹ̀ yẹ àtàrí. Ká máa kó nǹkan tẹ̀tẹ̀ dé, ká ní sẹ́ni tí ò fọkàn sí tó dálé ní sẹ́yẹ pọ̀. Ìran Yorùbá, ọyẹ ká máa kọ́ fún nǹkan náà yẹn ọ̀rọ̀ tí í sí ọmọ níyè bí àdáyé rán. Ẹni tí balẹ̀ ká wá dèkú orin Yorùbá ẹ̀kú àlejò ọ̀rọ̀ pàtàkì tí jẹ́ ká mọ bí àròyé. Ewì ìmọ̀ràn lọ́wọ́ nígbà tí wá o. Ọ̀rọ̀ àwọn Yorùbá ti kú làwọn pìdé. Ó dá akéwì òkú àárín etí wa lọ. Ṣé Yorùbá mọ̀rọ̀ sọ alọ́gbọ́n nú àtìmọ́ràn? Ọ̀rọ̀ ló ní báwọn ọdún méjì ò lè ya wèrè. Bọ́mọ wọn bá lù yá ẹ̀dá tó tán bá já bá ń gbó adáyà ní nǹkan ni. Iná ní mú igi jáde ọ̀sán, mo fẹ́ bá Yorùbá sọ̀rọ̀. Ọmọ tuntun à ń fojú wò lọ kedere. Gbàdúgbò ń kọ́ tí mo tún ọ̀rọ̀ wí kílẹ̀ Yorùbá ò sì fura. Ọ̀tẹ̀ là ń bára wa ṣe láti mọ bí ọ̀rọ̀ ń dé dúró ló wá pátákà bí ọ̀tẹ̀. Àwọn àyè tí wọ́n fi Yorùbá sí o. Yorùbá ló fẹ́ fi ra wọn sípò tí ò tọ́ nítorí pé Yorùbá ò lówó mọ́ra wọn. Yorùbá ló ń dira wọn lẹ́sẹ̀, ọmọ Yorùbá ló gba lákòókò ọ̀tẹ̀. Ọmọ Odùduwà, ṣé kí n sọ lẹ́ẹ̀dẹ́ ni àbí kí n tiẹ̀ tútù lẹ́lẹ̀ kòkò pátápátá? Bá a bá pa ìkáyà mi dùn, ọ̀rọ̀ tá a bá sì tún mọ̀ ọtí wẹ́wẹ́ ní yá ìlébè. Yorùbá náà ń kọ́, Yorùbá sọ̀rọ̀ ń gbọ́, ẹ jẹ́ kí n fi Yorùbá kéwì ní kóyè gbogbo wa. Olórí aláwìyé dé akéwì tí sọ̀tẹ̀lẹ̀ ọ̀rọ̀. Àmọ́ ká bára wa sòótọ́ ọ̀rọ̀ tán, kójú ẹni ọkọ́ sí pàkọ́ iṣẹ́ Yorùbá nù kò sì dá ká lóòótọ́ nú ká máa báwọn gbàwé ìkà sọ́rùn.
Mo tún kí wa kú àbọ̀ padà sí orí ètò yìí, ètò wa, Ìtàn Yorùbá, lẹ́ẹ̀kan sí i. Àwọn ọ̀tá lọ síwájú, wọ́n flag wa. Ẹ máa bá wa tẹ love, ẹ máa bá wa tẹ like. Dínú ẹ rí i pé akéde rẹ̀ fún wa pé a lọ, àmọ́ a padà dé láàrin ìṣẹ́jú kan sí kejì. A ti padà dé o, a ti padà dé.
Ọjọ́ ń lọ, wọ́n ti jàjà àjà, kò sẹ́ni tí ó là wọ́n lẹ́jọ́, wọ́n bára wọn jà láìpẹ́. Ìjà tí Akíntọ́lá pẹ̀lú Awólọ́wọ̀ jà ní jọ́síjọ́sí, ó tó parí ṣùgbọ́n kò parí, ó tún lé ní.
Ẹ rí i pé mo ti sọ lọ́jọ́ ti pẹ́ pé nínú àwọn tó ṣe wípé tí àwọn ọ̀tá Yorùbá àtàwọn alábọ̀dé tí wọ́n bá fẹ́ máa fojú sùn yóò ní pé target, Ààrẹ Lájí Abbas jẹ́ kan níbẹ̀. Èmi náà kọ́, Ọlọ́run ló ṣe mí ní ogún ńlá fún ìran Yorùbá lónìí àti ní ọ̀la. Ìdí náà tó ṣe pé àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá wọ́n ṣe ń gbé ogun.
Ẹlẹ́kùn lábẹ́ ẹ̀kọ́ alágbàdo òdákẹ́ ẹ̀ka ni ẹ̀ka ni ẹ̀làjà. À ń ṣe ẹ̀làjà bára ayé pẹ̀lú èrò ọ̀run. Ọmọ Yorùbá ẹ̀ wá wọ̀rọ̀ kọ̀tà láká ti bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ́. Ọmọ Yorùbá ẹ̀kọ́ àìfúnra. Ògiri òṣèlú ti lanu nílẹ̀ Yorùbá. Aráyé wọ Yorùbá láàrin kó èpè ọ̀tẹ̀.
Gẹ́gẹ́ bí mo ṣe ń bá bọ̀, torí àwọn tó ẹ̀sẹ̀ darapọ̀ mọ́ wa, mo jóyè wáyé pé
Àwọn tó wọ́n pọ̀ mọ́
ní ọdún 1963 wọ́n gbógun ti Yorùbá, àwọn Ìgbò da Awólọ́wọ̀ ní ọdún 1958
Ṣé wọ́n ti mọ̀ wípé
láti tẹ̀lé àwọn Haúsá lọ nígbà náà.
Pé níjọ́ náà bá ti mọ̀
Àmọ́ Yorùbá ò bínú.
Kàkà ká bára wa lọ́tẹ̀ làwọn bára wa ṣe. Yorùbá ló ń jẹra wọn ní ṣùtá. Aráyé ń pín mú Yorùbá òkúra. Yorùbá ló sì àtúntẹ̀ ní Nàìjíríà.
Bákan náà, mo jẹ́ kó yé wa wípé nígbà tí ó di ọdún 1979, Ọbásanjọ́ sọ nígbà náà pé ààrẹ tó kójú òṣùwọ̀n, best candidate, kò lè borí ètò ìbò. Gbogbo wa la mọ̀ wípé Ọbáfẹ́mi Awólọ́wọ̀ borí, wọ́n yí wọ́n gbé fún Ṣàgàrí.
Yorùbá má gbẹ̀kọ́ àwọn
Nígbà ó di ọdún 1960, 1983, wọ́n tó dàbí ète.
Awólọ́wọ̀ Akínlóye Akíntúndé.
Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá tó jẹ́ ọlọ́dàlẹ̀ nígbà náà, wọ́n ti fọkàn sí wípé tí Ṣàgàrí bá ti parí sáà rẹ̀, yóò padà sílẹ̀ Yorùbá. Àmọ́ ìjọba ológun ó yí wọn ní àgbòdàná.
Oní ẹ̀bẹ̀ lábẹ́ yìí, ẹ má dà má ẹgbẹ́ má gbàgbé.
Láti ọdún 19.
Ọdún 1983, a sì wà lórí ẹ̀ títí di ọdún 1993 tí ọ̀rọ̀ June 12 fi wáyé.
Gba Yorùbá là. Ó ní ẹ̀wá.
Nígbà tó di ọ̀rọ̀ June 12, gbogbo ìlú, tọmọdé tàgbà ni wọ́n jáde tí wọ́n dìbò fún Basọ̀run ilẹ̀ Ìbàdàn, Basọ̀run MKO Abíọ́lá, Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Ìbàdàn, ọmọ wọn ní Ẹ̀gbá, ọmọ wọn ní Abẹ́òkúta. Ẹ máa tẹ love, ẹ máa tẹ like, wọ́n tún ti dé o, àwọn tó máa ń flag ètò.
Lágbájá ló ń jalè, bàbẹ̀lò ló dọ̀tí. Ṣebí bọ́pọ̀ tó bá fẹ́ ó yẹ ká tiẹ̀ lóṣù bomi mu ọyọ́ kúkú ni. Àwa là ń tú àṣírí ara wa sínú ìwé ìròyìn.
Nígbà tó di ọdún 1980, 1993 tí Abíọ́lá jáde láti dìbò, gbogbo ìlú ló dìbò fún Abíọ́lá. Àwọn Yíbò ṣe bí ìṣe wọn, wọ́n ní sẹ́ láfàbàdà, ìran Yorùbá kan ò lè di ààrẹ, wọn ò dìbò fún wa. Wọ́n ń ka ìbò lọ kí Ọbásanjọ́ àti àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá àti àwọn ọ̀tá Nàìjíríà lókè ọ̀yà kí wọ́n tó pawọ́ pọ̀, kí wọ́n tó sọ pé rárá o, àwọn ò ní gbà kí Abíọ́lá kó di ààrẹ Nàìjíríà. Eléyìí wáyé ní ọdún 1993 lẹ́yìn níbò tó ṣe pé gbogbo àgbáyé ló mọ̀ pé Báṣọ̀run MKO Abíọ́lá ló ti jáwé olúborí.
Ìwé àtẹ̀yìnbọ̀, wọ́n pín lọ́wọ́ owó ọ̀gá Yorùbá, igi dá ọmọ Yorùbá gbọ́dọ̀ àwọn adájẹ́. Ẹ wò ó, bí tẹ̀m̀bẹ̀lẹ̀kún ní ìdáyé àwa Yorùbá bí wọ́n tún kó wa tẹ́lẹ̀ lórílẹ̀-èdè.
Ẹ máa bá wa tẹ love, ẹ máa bá wa tẹ like, ẹ sì máa bá wa pín ètò yìí.
Yorùbá ò sí níwájú, wọn ò sí láàrin. Àwọn tó wọn yìí ìṣọ̀kan fẹ́ sọ Yorùbá lè ránṣẹ́, ó fẹ́ di sábà gbáà.
Báyìí ni wọ́n ṣe ń bá a bọ̀ títí títí nígbà tí ó di pé Abíọ́lá ọjà fẹ̀tọ́ rẹ̀, inú igbó ojú iná ló kú sí. Àwọn kan nínú àwọn ọmọ Yorùbá náà wọ́n fọwọ́ sí ìtẹ́fìrẹ́yìn Abíọ́lá. Wọ́n ṣe é gbowó, ṣé kò ní sí wàhálà? Kò sí wàhálà.
Ibi tí wọ́n ti kura wọn lórí lọ́jọ́ ti lọ, ọ̀tẹ̀ ló fi Yorùbá títí di Yorùbá wà. Ẹ jẹ́ ká fi lè tò sàkàwé.
Wọlé Ṣóyínká pariwo ńgbà náà, ó pariwo ńgbà náà.
Tí ṣètò ló ń tà wá, àìrìnpọ̀ ló ń dọmọ ètò níyà. Àti pẹ̀lú ìbáṣe fún ìyànjẹ gbogbo. Wọ́n bá ti pé wọ́n ń bọ̀ wọ́n rìn ní kó lọ́wọ́.
Nígbà tó lọ, ó kúregbé, ó kúregbè, ètò òṣèlú míì bẹ̀rẹ̀.
Bá wọn lọ bí bèbè òun àgbà òjò làwọn máa wá wọ́pọ̀ lẹ́yìn.
Ọbásanjọ́ di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà.
Ìbákò ó dúró pé
Wọ́n bí pé bó lọ̀rọ̀ Abíọ́lá, Ọlábíọ́lá lè ṣe mẹ̀sáyà wa.
Àti bẹ nílẹ̀ Yorùbá tí ló ṣe bẹ́ẹ̀.
Abẹ́rẹ́ lásán kò sọ lórúkọ Abíọ́lá.
Káwọn wá lórí Awólọ́wọ̀ níwájú, káwọn bá Akínlóye níbẹ̀ kárábíọ́lá, kí ìdájà títí lé ó pèsè sílẹ̀ àtàwọn.
Báyìí ló ṣe ṣe, báyìí ló ṣe wu ìwà
Níbi àti ìdá Sunday.
tó ṣe wípé ọmọ Yorùbá kankan ò kún lójú.
Bá ní bàbá wọn.
Òun náà ló dalẹ̀ ẹgbẹ́ AD tí a gbé kalẹ̀ nílẹ̀ Yorùbá, àfi bó ṣe gbà fún PDP. Àmọ́ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu dúró, ó pè wọ́n ní ìtàn yìí ni Ọbásanjọ́.
Àbá ọjà tó gbogbo òrò bí ọba ìlú Èkó, ọba ìlú
Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu dúró, ó di gómìnà.
Ní àgbáríkò bẹ́ẹ̀ kọ́ lẹ́tà.
Pẹ̀lú ọgbọ́n àti ètò òṣèlú, ó gba ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ Yorùbá padà.
Ọgbọ́n ẹrú wọn kò jáde ẹ̀sọ́ bálákẹ́jú ẹ̀sìn tèlá ní kó lù wọ́.
Ó ṣe àtìlẹ́yìn lẹ́yìn ọ̀rẹ̀yìn, ó ṣe àtìlẹ́yìn fún Jonathan.
Ọlọ́pàá ó tètè gbọ́ káwọn lẹ́lẹ́rẹ́ àti.
Ṣé ẹ gbàgbé pé Jonathan ti lò nínú ọdún 4 ti Yar'Adua tó gbéṣẹ́?
Ẹ̀jẹ̀.
Jonathan wá wọlé ìbò, ó lo ọdún 4 míì.
Tí wọ́n sọ lè wí gbólóhùn.
Gẹ́gẹ́ bí ìlànà ààrẹ olóṣèlú ò gbọ́dọ̀ lò ju ọdún 8 lọ.
Ẹgbẹ́ gbólóhùn pọ̀.
Tí Jonathan bá fi lè ṣe sáà míì, yóò jọdún 8 lọ.
Yorùbá lápò.
Ẹ̀mẹ́jà fìtàn míì lélẹ̀, Jonathan yarí, the greediness hunter.
Ìbọ̀dé ń gbọ́ ẹ̀jẹ̀.
Tinubu ṣe àtìlẹ́yìn fún Buhari, ẹgbẹ́ tuntun tí wọ́n kó jọ, ó sọ di ààrẹ pẹ̀lú àdéhùn wípé ẹ wá o, Yorùbá náà ó ṣe ààrẹ o, èmi náà ó sì ṣe o tẹ́ ẹ bá ti parí sáà tiyín.
Káwọn kọ́ba ìlú Ìrèé.
Buhari ló ń gbọ́ ọ̀rọ̀ ń bẹ pẹ̀lú àwọn èèyàn lókè ọya, gbogbo àwọn tó sojú tó ṣe tí wọn.
Ó ń para ẹ̀rú bá lára, ẹ̀rú bá báwo, ẹ̀rù ìmọ̀tẹ́mọ́, ẹ̀rú bá wùrà, ẹ̀rú tó ba ìlú Ìrèé.
Eléyìí ló fi Tinubu lọ́kàn balẹ̀, gbogbo alamọ tójú rẹ̀ rí kó tó lè gba tíkẹ́ẹ̀tì ìbò abẹ́nú primary tí wọ́n dì.
Ẹ̀ka ọ̀rọ̀ yìí gbogbo ọba onípàdé.
Àwọn ọ̀dàlẹ̀ tó dé nílẹ̀ Yorùbá, wọ́n ń kọrin burúkú kí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Àwọn Yíbò ń gbógun orí social media, ọlọ kò lè rìn, kò lè rìn, kò lálàáfíà. Ẹni tí ẹ ní ọ̀làlàáfíà àti Àtíkù tẹ lọ́lálàáfíà àtòbí tẹ ló kéré, kò sẹ́ni tó ṣe tó lọ káàkiri interstate.
Tó Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu o. Ẹ lọ wo record campaign tó ń kálukú ṣe, ìlú mélòó mélòó wọn lọ.
Gbani káyé Yorùbá wọn polúkú musu ẹbí ìpìlẹ̀ ọ̀rọ̀ fúnra báwọn òṣèlú kí wọ́n tó tẹ Yorùbá yìí. Ẹ kó dúdú àgbẹ̀wò ẹ parí ìdààmú.
Báyìí ni ó ṣe jẹ́, báyìí ló sì ṣe rí tó ṣe wípé nígbà ó di pé ìbò fẹ́ dé, oríṣiríṣi ìgbóguntì wọ́n fara ní ìlú torí aṣíwájú. Ẹ kówó pamọ́, ẹ képo pamọ́.
Ọlọ́lá láyé ọ̀túnkúlé ọlọ́lá olú akọ́dẹ̀yìn ó yá káṣètò tuntun àtìpa ìlú Ọ̀yọ́ ẹ̀ mọ́rọ̀ láti bẹ̀rẹ̀. Ṣẹ́gun ọ̀kẹ́ wọ́n.
Eléyìí là ń bá bọ̀, eléyìí là ń bá lọ títí tó fi di ọjọ́ ìbò.
Ẹ̀kú bí adé ẹ̀dá ẹjọ́.
Àwa náà rí àwọn ológun tí wọ́n kówó Èkó bí ìpogun wọ ìlú.
Kápò mọ́tò kápẹ́rò bọ̀. Dípò Babalọ́lá.
Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, nígbà ó di ọjọ́ Àìkú ní ọkàn wa ti balẹ̀ láti mọ̀ pé aṣíwájú ti wọlé.
Ṣègùn láti báyọ̀ bá ń lọ ọ̀rọ̀ tí kò fẹ́ wá ká Yorùbá náà.
Wọ́n ń kàbó lọ o.
Ìyàwó Adélùjà.
Ọbásanjọ́ bá tún gbèsè rẹ̀ dé, lọ́ba jáde.
Kúnlẹ̀ ọ̀dọ́ alágbọ́dẹ lọ.
Lọ́ba gbé lẹ́tà ẹlẹ́sìn mìíràn tí máa kọ́, lọ́ba gbé dé.
Ọ̀rọ̀ bóyá ti rí yìí fún.
Èyí tó ṣe fáwọ́lọ́wọ́ tó ṣe fábíọ́lá, ó tó fẹ́ ṣe fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu.
Alàgbà mú bí ọlá.
Wọ́n ti gbàgbé pé èkíní kẹ̀bẹ̀ Yorùbá máa ń wí, èkejì kẹ̀bẹ̀, ẹlẹ́ẹ̀kẹta làjẹ́ ìjẹta ọjẹ́ lé ọjẹ́ tán.
Kúnlẹ̀ ọlá sọ pé Kúnlẹ̀ Adélékè ẹ̀ tètè sí. Ọ̀gá Olúbàdàn ẹ̀wọ̀ lẹ́rù.
Mo jáde, mo fẹ́ fún tó o, mo pariwo lọ́balọ́ba, gbogbo àwọn ọba wa dìde. Àdúpẹ́ lọ́wọ́ bàbá wọ̀ nírìsà Olúwo àti gbogbo ọba ńlẹ̀ Yorùbá
Ọkọ̀ Yorùbá ní ìdájú.
àti àwọn àgbààgbà.
Àlàáfíà ẹlẹ́gbẹ́ lórí ẹ̀yà sí.
General Alade Akínrìnàdé dìde, olè Ọbásanjọ́ gbẹ̀mí ẹ̀dákẹ́ jókòó jẹ́ ìwé iṣẹ́ inú tí iṣẹ́ dùn sí nǹkan rẹ báyìí, jókòó jẹ́ màlè ọmọ Ìgbò.
Àbí ìdòwú wọ́n jẹ́ kí wọ́n
Gbogbo àwọn èèyàn jáde, wọ́n gba ní ojú ẹ̀ sọ́tà Sókótó dìde.
Ọmọ bàbá rẹ̀ ní wàá bí òṣèlú.
Ààrẹ Muhammadu Buhari ní ẹ̀yin Yorùbá, ẹ mọ́ ọmọ yín sọ kèétọ́ ọmọ wa, ìyá rẹ̀ lọ́mọ wa, ẹ mú so àgbé ńlẹ̀ o.
Ọmọ Odùduwà.
Àwọn èèyàn kí INEC láyà, ẹ máa bá a lọ. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, fọ́nrán jáde, àṣírí tú.
Pẹ̀lẹ́.
Ọbásanjọ́ fẹ́ fẹ̀mí ẹ̀yin ọ̀dọ́ ṣòfò, ó fẹ́ fẹ̀mí ẹ̀yin ọ̀dọ́ ṣòfò. Ẹ gbọ́ o, ẹ gbọ́ o, ẹ sì mọ̀rú o ẹ tẹ́ ń pè lọ́básanjọ́.
Ta ló fẹ́ jáde tàbí
General Alade Akínrìnàdé ló ti kọ́kọ́ sọ lọ́jọ́ tó ti pẹ́. Àwọn rí fáìlì Ọbásanjọ́ ńgbà tó gba sí ológun Yíbò lọ́básanjọ́ kọ síbẹ̀. Bó o nìtàn rẹ̀ ṣe wá jẹ́ eléyìí tí èsè àlọ́ tí èsè awúrúju òun ni wípé Yíbò ni bàbá Ọbásanjọ́, ọmọ Anambra ni, ibìkan náà lòun àtòbí ti jọ wá.
Akínkúnlé Aláàbí.
Bàbá Ọbásanjọ́ Yíbò ni, ọlọ́pàá ni nígbà náà. Ó wá wá sí ìpínlẹ̀ Ògùn iná fún ìyá Ọbásanjọ́ lóyún, ó kì í mọ́lẹ̀ lọ́ba fún lóyún. Ọ̀rọ̀ dé wàhálà lẹ̀ èèwọ̀. Ṣe ẹ ti gbàgbé pé àwa tá a wà lápá àṣàlẹ̀ tó dé ìpínlẹ̀ Ògùn àìfẹ́ kí ọmọ wọ́n fẹ́ ìran Yíbò. Wọ́n bá lọ́dà o, só ti ṣẹlẹ̀ nígbò bímọ tán, ẹ̀bù nílà òwú, ẹ̀bù nílà òwú. Tẹ́ ẹ bá ti kọlà fún Yíbò lè gbé lọ. Tí ẹ bá ti kọlà, kódà kọjọ́ ọmọ ọkùnrin kọjọ́ ọmọ obìnrin, Yíbò yọ yọ̀ǹda rẹ̀ fún yín ni. Ìdínú jẹ́ fífi Ọbásanjọ́ lẹ̀. Ọ̀dà o, ẹ lọ gúgù rẹ̀ o, ẹ wá dáadáa. Ta ní jẹ́ Ọbásanjọ́? Ta ní jẹ́ Ọbásanjọ́ nílẹ̀ Ẹ̀gbá
Gbogbo lágbára nínú àgbo.
tàbí nílẹ̀ Òwu? Òwu tiẹ̀ lọ́básanjọ́. Ọbásanjọ́ èsè Ẹ̀gbá, Òwu lọ́básanjọ́.
Ẹ̀sùn bá alákìjà pẹ̀lú Bọ́láfẹ́ Kọ́lá fẹ́ wọn lórúkọ láwùjọ obìnrin. Adéra Akínbọ́lá kọ́ wọn lágbára nínú àgbo.
Báyìí ló ṣe jẹ́ wípé Yíbò ni bàbá Ọbásanjọ́.
Pàtàkì ló
Tó bá dàbí irọ́, ẹni wọ́n jẹ́ ká mọ bí ojú orí bàbá Ọbásanjọ́ wà ní Abẹ́òkúta. Ẹ dákọ àwọn ẹ̀gbọ́n bàbá Ọbásanjọ́, àwọn àbúrò bàbá Ọbásanjọ́, bàbá tó bí i.
Náà ló bá wọ́n ṣe ń yẹn lórílẹ̀-èdè.
Ìdí nù tó ṣe pé inú rẹ̀ dùn sí nǹkan rẹ̀ tó ayọ̀ bá ti ń bọ̀ nílẹ̀ Yorùbá, ìmọ̀ ṣiṣẹ́ pẹ̀lú àwọn Yíbò.
Wọ́n pàdé ọdún rere. Ìyá wa ní
Ṣùgbọ́n a dúpẹ́ o, a dúpẹ́.
Bẹ́ẹ̀ lọ wá.
Àkàsọ̀ tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ti gùn, ó gbé ẹsẹ̀ sí èjìká Awólọ́wọ̀, ó gbé ẹsẹ̀ kan sí èjìká Aṣíwájú bàbá wa Báṣọ̀run MKO Abíọ́lá, ó sì wà lókè téńté wọn.
Ọmọ ọlá wọn lẹ́yẹ.
Wọn ò gbà, wọn ò kéde, wọn ò ka ìbò wípé ìbò wá gbé ìbò gbé Awólọ́wọ̀ rí.
Bàbá fẹ́yìn lọ òdájú.
Nígbà òdàyé Abíọ́lá, wọ́n ń ka ìbò lọ, wọ́n rí i pé Abíọ́lá ló ń léwájú kí wọ́n tó ní wọ́n dá dúró.
Ìbádàn dámúrúbá.
Nígbà òde ayé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, wọ́n ń kàbó lọ, wọ́n rí pé Aṣíwájú ló ń léwájú. Ìní Ọbásanjọ́ bá tún gbé lẹ́tà ẹlẹ́sìn mìíràn rẹ̀ jáde.
Èrè ọ̀gá orílẹ̀-èdè tí.
Ká tó Pariwo mọ́ kí n tó fẹ̀ fún tó.
Odùduwà dídá ló dábàá.
Wọ́n ka ìbò Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, wọ́n kàbò, wọ́n sì kéde rẹ̀ póun ló wọlé. Kò ṣẹlẹ̀ rí nínú ìran ọmọ Yorùbá. Fún ìgbà àkọ́kọ́, wọ́n kéde ọmọ Yorùbá tó jẹ́ ojúlówó póun ló wọlé.
Mo fẹ́ sọ̀rọ̀.
Ìgbésẹ̀ kan tó fi ju Awólọ́wọ̀ àti Abíọ́lá lọ nu.
Ọ̀wọ́ òjò rẹ̀.
Kìí ṣe orí ibú o, kọ́mọ ẹni kó ju ni lọ o, kọ́lọ̀ tún já rí ọmọ tí ó tún ju Tinubu lọ lọ́jọ́ iwájú.
Àbá àfẹ́kù ló béèrè.
Láyé ìgbà wọn kéde rẹ̀ tán, ìtí ọmọ pa wá láyà ni pé ṣé wọ́n wàá gbéwèé ẹ̀rí lé lọ́wọ́ bí?
Ibi Olúwa ló dé.
Nígbà òde àná, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ó gba ìwé ẹ̀rí pé èmi ni ààrẹ tìlú dìbò yàn, ó sì hàn náà gbogbo ayé. Ìgbésẹ̀ kejì nù tó ti fi jù wọ́n lọ. Èyí tó wá jẹ́ kẹta là ń fọkàn sí ní nǹkan bí oṣù 3 tó dín báyìí tó kù, ìyún ní ọjọ́ 25, ọjọ́ 29 oṣù karùn-ún, May 29, tí a búra, tí ó sì di ààrẹ, tí ó jókòó nílé ìjọba ààrẹ, tí ó sì lóun fẹ́ bá wa lọ sí hello citizen àbí fellow citizen. Tínú owó dùn, tá a sì máa fi ẹ̀rí àti ọ̀yàyà gbọ́n tí ààrẹ tuntun wa, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, fẹ́ bá wa sọ. Bó ṣe rí nù, bó ṣe rí nù, bó ṣe rí nù ní agbègbè ibẹ̀ wọn. Bẹ́ẹ̀ni, tá a bá dé náà nu lẹ́ẹ̀kan tó di wípé wọ́n gé wa, ẹ jẹ́ á kọ́kọ́ wo fídíò lẹ́tà ẹlẹ́sìn mìíràn tí aṣíwájú tí kí lorúkọ bàbá yìí, ó dàbíi pé bó ṣe ṣe lẹ́ẹ̀kan náà ló ti fẹ́ ṣe yìí o. Ọwọ́ tí wọ́n mú lẹ́ẹ̀kan náà ló ti fẹ́ mú yìí. Tí wọ́n bá ti já rí lẹ́tà gbọ́, bóyá á play rẹ̀ direct and direct inú. Tí wọ́n bá ti fẹ́ ká rí lẹ́tà gbọ́, á play rẹ̀ direct and direct. Ó dà pé wọn ò fẹ́ ká rí fídíò òun, wọn ò fẹ́ ká rí fídíò òun. Ẹ jẹ́ á wo eléyìí tẹ́lẹ̀ bá lè lọ, tí fídíò eléyìí bá lè lọ, ká wò òun tó bá wá. Ó dà pé a jẹ́ pé fídíò tí bí tá a fẹ́ lò gangan ẹni ò lè lọ. Ẹ jẹ́ ká gbọ́ Adéyínká Grandson. Ó ti sọ ọ̀rọ̀ yìí ọjọ́ tó ti pẹ́ nípa Ọbásanjọ́. Ẹ jẹ́ á gbọ́ tí Adéyínká Grandson fẹ́ sọ.
Bàbá Ọbásanjọ́, Ìgbò ni. Orúkọ ẹ̀ náà pè ní Òkúdìlì Onyejekwe. Òun ló jẹ Obi of Onitsha nígbà yẹn. Ọlọ́pàá ni ó ń ṣe lábẹ́òkúta. Ibẹ̀ ló ti fún ìyá Ọbásanjọ́ lóyún. Lóye, ibẹ̀ ló ti fún ìyá Ọbásanjọ́ lóyún. Àwọn Fúlàní wọ́n mọ̀, ẹ̀yin Yorùbá lẹ̀ tètè já sí. General Alani Akínrìnàdé ní 1979, òun ló já Yorùbá sí pé Ọbásanjọ́ tẹ̀ ń gbé mọ́ra ẹ̀ kì í ṣọmọ Yorùbá. Wọ́n jọ wà nínú iṣẹ́ ológun ni. Ó rí fọ́ọ̀mù Ọbásanjọ́ níbi tó ti kọ pọ́mọ Ìgbò lòun. Àwọn Fúlàní mọ̀, torí ẹ̀ náà ṣe yọ jáde ní 1976 tí wọ́n fi jẹ head of state. Àwọn nǹkan tó ṣe ní, ó nationalize gbogbo nǹkan tí Yorùbá ní. NTA tẹ̀ ń pariwo lẹ́nìí, Yorùbá ló ní. WNTV lórúkọ ẹ̀. Ọbásanjọ́ ló gbà lọ́wọ́ wa tó sọ di ti gbogbo Nàìjíríà. Rédíò Nàìjíríà tẹ́ ẹ ń pè lẹ́nìí, Yorùbá ló ní. Western Nigeria Radio Corporation là ń pè. Ọbásanjọ́ ló gbà lọ́wọ́ wa ló sọ di Rédíò Nàìjíríà. University of Ife, àwọn ọmọ wa ò lè ní admission láti wọbẹ̀. Àwọn ọmọ Ìgbò, àwọn ọmọ Fúlàní ló ní admission láti wọbẹ̀. Yorùbá ló fowó ara ẹ̀ kọ́. Ọbásanjọ́ tẹ̀ ń rí, òun ló gbà lọ́wọ́ yín. Tó bá jójú lówó ọmọ Yorùbá, tó lè gbà lọ́wọ́ yín? Ibi tó jẹ́ kẹ́ ẹ ti já sí nìyẹn. Tẹ bá rí àwọn tí àwọn Haúsá Fúlàní, wọ́n ní airport wọn, Aminu Kano ni wọ́n ń pè. Àwọn Ìgbò ní tiwọn, Àkànmú Ibrum ni. Títí wa, Lagos Airport là ń pè. Ọbásanjọ́ ló change orúkọ ẹ̀ tó sọ di Murtala Muhammed. Tó bá jẹ́ ọmọ Yorùbá ní ojúlówó, tí ẹ̀ jẹ́ Yorùbá, tí bàbá ẹ̀ jẹ́ Yorùbá, ṣé ó máa change orúkọ airport yín sí tọmọ Fúlàní? Ibi tẹ́ ẹ máa ti rí sign nìyẹn. Kò nífẹ̀ẹ́ Yorùbá nítorí pé kì í ṣe ọmọ Yorùbá. Bàbá ẹ̀ Ìgbò ni. Tẹ́ bá wo gọ́ọ̀mẹ̀ntì ẹ̀ tó ní láti 1999 to 2007, àwọn ọmọ Ìgbò àti Fúlàní ló kó síbẹ̀. Àwọn ọmọ Yorùbá tó kó síbẹ̀, àwọn afi Yorùbá ni, àwọn Ògúnpè, àwọn Ọ̀ṣuntókun, Akin Ọ̀ṣuntókun, Fẹ́mi Fani Káyọ̀dé. Àwọn half Yorùbá ló kọ́ sí gọ́ọ̀mẹ̀ntì ẹ̀. But ẹ̀yin Yorùbá ò mọ̀wé nítorí pé ó ń jọba Ọbásanjọ́. Níbo lẹ ti mọ̀ ń sì? Téèyàn bá fẹ́ wádìí mi, á mọ̀ mí, á mọ̀ bàbá mi, á mọ̀ àwọn àbúrò bàbá mi, àwọn ẹ̀gbọ́n bàbá mi, á lè trace ẹ̀ pé ọmọ ojúlówó ọmọ Yorùbá lélẹ̀. Bàbá Ọbásanjọ́, ṣé ẹ mọ̀ àwọn àbúrò bàbá Ọbásanjọ́? Káwọn kò sẹ́ni tó mọ̀ nílẹ̀ Yorùbá torí pé ó jẹ́ ọmọ Ìgbò ni. Ó bà a lot of things jẹ́ nílẹ̀ Yorùbá o. Ṣe rí gbogbo private schools tó wà nílẹ̀ Yorùbá àti public school, ó gbà, ó nationalize ẹ̀. Òun ló gbalẹ̀ wa lọ́wọ́ wa, torí ẹ̀ máa ṣe gba port wa lọ́wọ́ wa. Òun ló gbé land use tax wa, ó kó gbogbo ilẹ̀ fúnjọba ní ilẹ̀ Yorùbá. Ọba àtàrà ló nílẹ̀, kì í ṣèjọba. Ọba àtàrà ló nílẹ̀. Gbogbo family, gbogbo ẹbí nílẹ̀ Yorùbá ló nílẹ̀. Ẹ wo àwọn English nígbà tí wọ́n mú evolve, ọba gba gbogbo ilẹ̀ ní England. Àwọn ọmọ ìlú wa gbógun tì í. Mo course tí mò ń sọ yìí, mo ṣe yunifásitì nílùú yìí ni o. Àwọn ọmọ ìlú wa gbógun ti ọba England pé Ọlọ́run dá ẹja sínú ibú inú omi, Ọlọ́run dá ẹyẹ sórí òfurufú, Ọlọ́run dá àwọn èèyàn sórí ilẹ̀. Ọba ò ní right láti gbalẹ̀ àwọn èèyàn lọ́wọ́ ẹ̀. Wọ́n ní pé kí ọba dá ilẹ̀ padà. Torí ẹ̀ náà ṣe ń kọ́ council house nílùú yìí o. Wọ́n máa ń kọ́lé fún gbogbo àwọn ọmọ ìlú wọn ni. Àwọn ọmọ ìlú wọn ò kí ń sójú títì, gbogbo wọn ló nílé. Ibi tó ti bẹ̀rẹ̀ sí kọ́ council house nìyẹn. Ọbásanjọ́ ló gbalẹ̀ wa lọ́wọ́ wa ńlẹ̀ Yorùbá. Nígbà tí ò kí ń ṣọmọ Yorùbá, bí tiyín máa ṣe bàjẹ́ ló máa máa wá. Ibi tó ẹ ti ṣí nìyẹn. Yorùbá, téèyàn bá ti ń jórúkọ Yorùbá, ẹ dẹ̀ embrace ẹ. Ẹ jẹ́ kí ẹ wádìí lé bàbá ẹ, kẹ́ wádìí lé ìyá ẹ pé ìran wo ló ṣẹ̀. Tẹ bá ti mọ̀ pé kì í ṣe ọmọ Yorùbá, ẹ ní gbọ́kànlé. Wọ́n mọ̀ pé Tinubu jójúlówó ọmọ Yorùbá, wọn ò fẹ́ jẹ́ ó jẹ́ ààrẹ, torí kò sí bẹ́ẹ̀ ṣe máa fi full blooded Yorùbá jẹ ààrẹ Nàìjíríà, yóò túnlẹ̀ Yorùbá ṣe. Ọbásanjọ́ ló gbà. Lẹ́nìí, à ń pariwo unitary system, unitary system. Ta ló gbé wá? Nígbà táwọn Ìgbò tí wọ́n suspend regional government, wọ́n introduce unitary system. Àwọn Fúlàní gbàjọba lọ́wọ́ wọn, wọ́n ń continue unitary system yẹn. Ọbásanjọ́ ló ṣe constitution tó impose unitary system lé wa lórí. Àwọn Yorùbá yarí gbà yẹn. 1978 ló bẹ̀rẹ̀ láti máa kọ constitution yẹn. Òun ló hand ẹ̀ over lé wa lọ́wọ́ 1979. Presidential system tá à ń practice, Ọbásanjọ́ ló fi sínú constitution. Gbogbo Yorùbá yarí, wọn làwọn ò fẹ́, wọn ní parliamentary system làwọn fẹ́. Fúlàní àti Ìgbò ní presidential system làwọn fẹ́. Ọbásanjọ́ fún wọn nígbà tí ò ṣe ọmọ Yorùbá. So ibi títí wá ti bá wa nìyẹn. Ẹ̀yin ọmọ Yorùbá, ibi títí wá tó ti bá wa òun nìyẹn. Ẹ máa ń ṣọ̀tẹ̀, believing pé téèyàn bá ti ń jórúkọ Yorùbá, automatically ọmọ Yorùbá ni. Láéláé, kò rí bẹ́ẹ̀. Ọbásanjọ́ ba lébọ̀nà jẹ́ fún wa, òun ló ba ayé wa jẹ́. Ní 1979, Ọbásanjọ́ lórí ìgẹ̀ election 1979 fọ́mọ Fúlàní Ṣàgàrí. Ó sọ p'Awólọ́wọ̀ ò ní win. Ó ní kò sí b'Awólọ́wọ̀ ṣe lè campaign tó, kò ní win. Orí igi ẹ̀ ní orí igi Awólọ́wọ̀ síta, torí pé kì í ṣọmọ Yorùbá ni. Yorùbá ò kí ń dára wọn. Ẹ jẹ́ kẹ́ lọ gbé kinní yẹn kúrò. Nǹkan tí mò ń sọ fún yín, ó díjà lẹ̀ láàrin èmi àtàwọn òbí mi. Ìgbà tí a wá torí ẹ̀ la ṣe ṣe research nípa conservatism and liberalism. Torí àwọn òbí mi la ṣe ṣe research half blood.
Kó tó di pé ká mọ̀ lọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwé tí Adéyínká Grandson tó kọ, ó wà lórí Amazon tá a bá fẹ́ rà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwé tí Adéyínká Grandson kọ lórí ọ̀nà àbáyọ, ìtọ́sọ nípa ọ̀rọ̀ àwọn Yíbò, gbogbo ẹ̀ ló sọ. Mo rántí pé nígbà tí Adéyínká Grandson ń sọ ọ̀rọ̀, mo ṣe ètò kan nígbà yẹn. Nígbà mo wá gbọ́, èmi ti ríbi tọ́rọ̀ ń lọ ẹ̀pá wa tá a bá mọ àná. Ṣùgbọ́n Adéyínká Grandson ò ń gbé lọ́wọ́ kóle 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 bí ogun ètè lógun jíjà. Mo wá sọ ọ̀rọ̀ kan, Adéyínká Grandson pàpà lo ètò mi o. Mo ní ìtàdéyínká Grandson sọ, òfin ti wà nílẹ̀ Yorùbá tó kó bá wa ní Èkó lọ́wọ́ yìí, òfin tá a ti ṣe ni nílẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ wáyé ń bẹ̀ tó pé Adéyínká Grandson ó gbọ́ ṣáájú pé kí wọ́n tó mú un. A mọ̀ pé pẹ̀lú ògo Ọlọ́run, nígbà tí ààrẹ wa ti dé, àwọn Yíbò náà wọ́n ṣe é àtìyàwó rẹ̀ tẹ́lẹ̀ tí wọ́n fi mú Adéyínká Grandson.
Ṣùgbọ́n gbà tó ààrẹ wa tuntun ti dé, wọ́n ó fi Adéyínká Grandson sílẹ̀ tí ó sì wá sí Nàìjíríà, torí pé nínú ẹni tó kọ́kọ́ jáde gbẹ́ràm tó ń ṣe àtìlẹ́yìn fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ọjọ́ kan. Ẹ sì wo, kìí ṣe gbọ́kàn ń sọ̀rọ̀ eléyìí, kàwé, ọpọlọ ẹ̀ pé kìí ṣe àwọn òpònú kan tí wọ́n kàn jókòó nínú yàrá tí wọ́n kàn máa sọ̀rọ̀ tí wọn ò níṣẹ́. Writer tún ni, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwé ẹ̀ ló kọ tó wà lórí Amazon. Ẹ já máa bá bọ̀, àpilẹ̀ ń pilẹ̀ sọ púpọ̀ nínú ọ̀rọ̀ ẹ̀.
Torí àwọn òbí mi máa ń sọ fún mi pé Yorùbá máa gbàbọ̀dì fún ẹ, Yorùbá ló máa fẹ́ pa ẹ̀, Yorùbá ló máa fẹ́ ṣe é ní ṣùtà. Mo yarí. A ṣe research yẹn là ń sọ fáwọn òbí mi pé half Yorùbá ló máa fẹ́ pa mí, half Yorùbá ló máa ń pa àwọn full blooded. Àwọn òbí mi dẹ̀ gbà. Ibẹ̀ láti gbé concept conservatism and liberalism jáde, tí mo wá aṣọ àwọn òbí mi pé Yorùbá ò kì í gbàbọ̀dè fúnra wọn, àwọn liberal ló máa ń fẹ́ balẹ̀ Yorùbá jẹ́, particularly àwọn half blood. Wọ́n lè accept because wọ́n rí facts. Á fi fact hàn yín lẹ́yìn. Ọbásanjọ́ èèyàn burúkú ni. Òun ló sọ pé Abiola was not our messiah. A lọ selection, Abiola campaign, ó náwó nára, ó win election. Àwọn Igbo àti Haúsá Fúlàní àná ẹ̀, gbogbo èèyàn dẹ̀ pariwo pé ẹ fún Abiola padà ní mandate ẹ̀. Ọbásanjọ́ lè jáde, ó ní Abiola is not our messiah, forget about it. Olórí burúkú tó gbé yá ẹ̀ Ṣàgàrí wá ní 1979, Ṣàgàrí ọmọ Fúlàní. Òun ló gbé Yar'Adua wá 2007, ọmọ Fúlàní. Òun ni navigator àwọn APC tó Buhari wá. Ẹ̀ tí lé ní àbí kì í ṣe Ọbásanjọ́ ló gbé Buhari wá tó ní navigator ni?
Bẹ́ẹ̀ ni.
Ẹ ti gbàgbé.
Ní first time
Àwọn Fúlàní ló máa ń fẹ́ kó jà rẹ̀. Òun ló fẹ́ jẹ́ kí òun kọ́ ló gbé Àtìkù wá. Ṣé 2019 kò support Àtìkù tó ya PDP card ẹ̀? Later kan ló wá support Àtìkù. Fúlàní kọ́ ni? Òun kọ́ ló tún plan láti gbé Sule Lamido wá? Ṣé tíyẹn bá jẹ́ ọmọ Yorùbá, kò ní fẹ́ kí Yorùbá jáde? Kì í ṣọmọ Yorùbá. Ẹni ní ẹ̀gbọ́n tó yẹ yín, nǹkan kan wà nínú national anthem Yorùbá táwa ò agree sí, tó sọ pé bá a ṣe bẹ́rù la bọ́mọ.
Ní tó kó wá
Agree sí, kì í ṣe bá a ṣe bẹ́rù la bọ́mọ, ọmọ yàtọ̀ sẹ́rù. Nǹkan tí generation wa máa impress on the new generation yẹn, tó o bá kí ń ṣe Yorùbá nílẹ̀ Yorùbá, o ò lè ní the same right and privileges bí Yorùbá.
Báwọn èèyàn wà ní òyìnbó, ṣé bẹ́ẹ̀ la ṣe ń gbádùn bẹ́ẹ̀?
Àní the same right pẹ̀lú English àní. So ẹnikẹ́ni tó bá ń gbélé Yorùbá tí ò kí ń ṣe full blooded, o ò lè ní the same right bí full blooded. Ọbásanjọ́ ò ń ṣe Yorùbá tó bà iye wa jẹ́. Òun ló pa a lot of Yorùbá o. Òun ló pa ìyá Fẹlá, òun ló pa Bọ́lá Ìgè, nítorí pé Bọ́lá Ìgè fẹ́ lọ sí World Court, ó lọ fún wa lójúdúwà Republic, lọ́básanjọ́ ṣe pa. Èèyàn burúkú ni, olóògùn àti sọ fún yín ti pẹ́. Ẹnu ni wọ́n rán lọ sí South Africa, gbogbo yín ti gbàgbé. Ìgbà tó rí bí àwọn funfun ṣe ń pa dúdú, ó padà dé, ó ní tá a bá máa kojú àwọn funfun, á lọ lóògùn tó pọ̀. Àwọn funfun dẹ̀ ń lò gan ni o. Ta ló ń fòògùn jà? Ó lóun ṣe àjídèwé, wọn ló máa fa àwọn ọmọ kéékèèké jóògùn kó bá lè má kú mọ́. Mo ti sọ pé Ọlọ́run á lè lọ́ra ẹ̀mí ẹ̀ so that ó lè máa yàgbẹ́, kó máa jẹ̀gbẹ́ yẹn. Ó ṣe bí sọ̀rọ̀ Yorùbá, á dẹ̀ jẹ̀yẹ bí Babangida ṣe paralyze tí ò lè rìn mọ́, tí Ọbásanjọ́ á jù yẹn lọ. Ó balẹ̀ Yorùbá jẹ́.
Ẹ gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí Adéyínká Grandson sọ. Ẹ wo ọ̀rọ̀ Bọ́lá Ìgè dọ́là, àrójútu ikú tó pa Bọ́lá Ìgè di ọ̀la. Ikú tó pa Bọ́lá Ìgè, àrí ojútùú rẹ̀. Kábàá lè mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí à ń pè ní èèyàn, àwọn tó ṣe pé ọ̀tá Yorùbá tí wọ́n ti wọnú ìran Yorùbá ni.
Orí dé o, ọ̀run yá lè wù láráyé.
Bọ́lá Ìgè sọ gbangba gbangba, ó sì múra láti lọ sí United Nations, kó lọ sí World Court, ìpè lórí ọ̀rọ̀ pé ìyá Yorùbá fẹ́ dá dúró, gbogbo àwọn Afẹ́nifẹ́re tí wọ́n wà lé lórí nù. Ṣùgbọ́n Ọbásanjọ́ náà ló tàṣírí. Mo rò pé a ti rí fídíò, mo ti lo fídíò èyí tí Bọ́lá Ìgè sọ tá a ti mọ̀. Bọ́lá Ìgè ti ń múra pé ìgbà báyìí, ìgbà tí ó bá fi di ọdún báyìí o, á ti kúrò ní Nàìjíríà. Bọ́lá Ìgè ló kọ́kọ́ bẹ̀rẹ̀ àtàwọn àgbààgbà kan. Ọbásanjọ́ náà ló ba ìgbésẹ̀ ń jẹ́.
Ẹni Haúsá ń pè ní Yorùbá wá, wọn á pè wá nípè ìyanu.
Ẹ jẹ́ kí n wá lọ síbi àwọn fídíò, ẹ jẹ́ wá lọ síbi àwọn, ó dà pé kò lọ, fídíò òun ò lọ. Tí ó bá ti wá lọ, á lọ sínú, ẹ jẹ́ n lọ sínú kí lorúkọ ẹ̀, kí n lọ lo audio rẹ̀. Ẹ jẹ́ wá gbọ́ audio tí Ọbásanjọ́ ṣe láti lè da nǹkan rú. Ẹ jẹ́ kí n ẹ já wo fídíò, ẹ já wo fídíò yẹn, ẹ já gbọ́ voice ẹ̀, àlérí wò voice tiẹ̀ náà, wọ́n link síta.
Baba, good evening.
Hello.
Good evening, sir.
Good evening.
Charlie Boy ló ń pe Olúṣẹ́gun Ọbásanjọ́ o.
Yes, sir. It's Charlie Boy.
I know it's you.
I just wanted, the only thing I wanted to ask to confirm if truly, because we don't know what's fake news anymore, if you had really gone to INEC.
Nígbà wọ́n ń ka ìbò lọ́wọ́ nù o.
I haven't.
Okay. Okay.
All right. But when they want to steal a victory, we must not allow them.
Ṣẹ̀gbọ́n.
Baba, just give me a command. What do I do? What do you think? What can I do?
Now, you shouldn't do it alone. You need to occupy Nigeria. All right.
Wọ́n gbọ́dọ̀ gbé Ọbásanjọ́ fún eléyìí. Tí ìjọba Buhari ò bá gbé a ní foríjì orílẹ̀-èdè fún treason tó commit. Awólọ́wọ̀ ò ṣe tó báyìí táwọn olórí burúkú Ọbásanjọ́ tí wọ́n fi rán bàbá lọ ẹ̀wọ̀n. Awólọ́wọ̀, Abíọ́lá ò ṣe tó báyìí tí àwọn olórí ibú Ọbásanjọ́ tí wọ́n fi rán Abíọ́lá lọ ẹ̀wọ̀n. Àsìkò ti tó, àwọn ẹ̀ka èèyàn tọ́lọ́ ti tọ́ sí òṣùwọ̀n Ọbásanjọ́ ṣe kú kò ní kú re. Àwọn wọn kó bá wa láyé Awólọ́wọ̀, wọ́n kó bá wa láyé Abíọ́lá, wọ́n tún fẹ́ kó bá wa láyé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ẹ sì ní ká máa wòran. Ààrẹ òpìtàn lèmi, èmi mọ ìtàn, a sì súnmọ́ àwọn àgbà, a sì mọ àwọn ẹ̀ka èèyàn bí Ọbásanjọ́. Ẹ máa gbọ́ nǹkan o, ẹ jẹ́ tó gbé kí n gbé ọ̀pọ̀. Nígbà Charlie Boy ló ń pè yìí.
Baba, good evening.
Hello.
Good evening, sir.
Good evening. You try to call me.
Yes, sir. It's Charlie Boy.
I know it's you.
I just wanted, the only thing I wanted to ask to confirm if truly, because we don't know what's fake news anymore, if you had really gone to INEC.
No, I haven't. I haven't.
Ṣẹgbọ́n kan, lẹ́yìn ìgbà tí wọ́n ti organize àwọn tí wọ́n mọ hack kíní INEC, INEC mọ̀, wọn ò wá gbé àwọn resource ojú ẹ̀yọ ayélujára. Ẹ̀rí ni Dino Melaye fi dìde, Àtíkù, Òbí àti kìlọ̀. Ẹ̀rí pé Òbí ti sá lọ Ghana báyìí. Wọ́n mọ tí wọ́n ṣe, wọ́n sì mọ tó ṣẹlẹ̀ nígbà gbogbo kíní yẹn ti ń link àti Charlie Boy, gbogbo wọn ní ọ̀dà. Nígbà wọn á di pé ṣe ń lọ, Ọbásanjọ́ jáde, ọkọ̀ lẹ́tà ipe tó ipe kí wọ́n dá ìbò dúró, ìbò tá a ná 400 billion sí, pé kí wọ́n bẹ̀rẹ̀, kí wọ́n túbọ̀ míì dì. Nígbà wọ́n di pé gbogbo wọn kówó pamọ́, wọn képo pamọ́, aṣíwájú náà lọ́lọ́run tó ń bẹ lẹ́yìn rẹ̀. Nígbà wọ́n di pé gbogbo èyí ò lè jẹ, ó sì ti rò pé tóun bá sọ̀rọ̀, àwọn general ó sọ̀rọ̀, àwọn èèyàn sọ̀rọ̀ ní Haúsá. Àmọ́ ńgbà tọ́lọ́run ó mú tí ó sọ̀rọ̀, General Àlàní Akínrìnàdé lọ́kọ́kọ́ sọ̀rọ̀ pé orí ẹ̀ burú, Ọbásanjọ́, wọ́n ṣépè fún inú tí ẹ ṣe á dùn sí nǹkan rẹ̀, ó ṣe á ya ọ̀bàyéjẹ́. Sọ́gbà ń sọ̀rọ̀, gbogbo àwọn èèyàn sọ̀rọ̀ ajáde ńgbà náà. Ìní ẹ̀káre 160 68 times ni wọ́n attack INEC server. 168 times ni wọ́n attack ẹ̀. Ẹ̀ẹ́dì ni Dino Melaye fi ń pariwo, wọ́n gbọ́dọ̀ máa gbé sórí server ní àà ṣe bẹ́ẹ̀ ti ní result lọ́wọ́. Gbogbo polling booth lẹ́ní party agent, gbogbo state kọ̀ọ̀kan lẹ́ ti collate, kò síjà, kò síjà ń bẹ̀. Wọ́n ṣàfẹ́ kó gbé bẹ̀, wọ́n dẹ̀ mọ̀ bá fi lè gbé bẹ̀ báyìí pàápàá pàtàkì ti hack ẹ̀ báyìí, wọ́n mọ̀ tí wọ́n ṣe. INEC dẹ̀ ti mọ̀, wọ́n pa server wọn, wọ́n pa pé bá a ṣe gbọ́nlé ọkọ la gbọ́nlé àlè.
Nígbà wọ́n ti mọ̀ pé àwọn ìka èèyàn bí Ọbásanjọ́ ni, nígbà wọ́n wá rí bẹ́ẹ̀, ọba wá rò pé kí làwọn ó ṣe, tá ní ìka èèyàn, tá lé ìka èèyàn, ẹni ibú, olórí ibú tí èsè Yorùbá ti ń bẹ láàrin àwọn Yorùbá, Ọbásanjọ́. Bẹ́ẹ̀ ṣe wá mú Ọbásanjọ́ nù, lọ́básanjọ́ wá jáde, àgbà òfò. Ẹjá jọ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, ẹjá kásọ lójú àwọn èèyàn. Tí ó bá dàrú kò ní ṣètò. Àwọn eléyìí ti bí náà Yorùbá ṣe wà lọ́wọ́ ẹ̀yìn akọ̀sẹ̀yìn wọn. Ẹ lọ wo Abẹ́òkúta, ìgbà tó ṣe ààrẹ, ẹni Ọbásanjọ́ tọ́ka sí tó ṣe sábẹ́òkúta. Ó ń bẹ lórí ìjọba ló ń ṣe láìbírì tó yẹ kí wọ́n gbé tó fi ọ̀fà àyè gbà. Ọ̀nà tó lọ sí oko rẹ̀ kò tó ṣe. Ìnìdí méjì bá ń kọ́lé sọ́mọ́ ìjọ àdúgbò bàbá, ọ̀nà tó lọ sóko yín gan ẹ̀ sí ààrẹ. Ìnìdí méjì bá ń kọ́lé dọ̀tá rẹ̀ sí àgbà tó rí pé òun yọ tọ́rẹ́yìn rẹ̀ tó fìtínà ọmọ ọlọ́mọ. Di méjì bá ń kọ́lé with that age, ọ̀dọ́ tó ṣe kẹ́kọ̀ọ́ yẹ ká máa rè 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 tá a bá múra ni tá a bí ìdúró òun dáa, irú òun ló yẹ kó jẹ ààrẹ Nàìjíríà lónìí, pé ọjọ́ orí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, yóò ti ní ìrírí tó ti kúrò ní rep, yóò lọ sí sẹ́nẹ̀tì, ó kúrò sẹ́nẹ̀tì, bóyá yóò ti ṣe gómìnà, tàbí ó ṣe pé sẹ́nẹ̀tì yẹn náà ni ó máa ṣe láti bẹ̀ láti dìbò fún gẹ́gẹ́ bí ààrẹ. Ọbásanjọ́ fẹ́ ba ògo di méjì Bánkọ́lé jẹ́. Ká lè mọ ibi tó Ọbásanjọ́ yẹ èèyàn bú dé. Inú rẹ̀ é dùn sógo Yorùbá. Ẹ lọ wo gbogbo àwọn tí ẹ ṣe jẹjọba ńgbà náà, òun náà olókó bá tàfà. A sọ pé wọ́n ọ̀daràn dáa, ṣèbí làwọn ọmọ tí wọ́n ń ṣe tí wọ́n fọwọ́ ra lórí. Ìkẹ́kọ̀ọ́wọ́ wa ní ìsìn ọ̀ sá lọ, ìkẹ́fọwọ́ ra wa ra góòlù ra gbogbo ẹ̀, wọ́n sá lọ. Àwọn gbogbo ẹ tó bá ti jókòó Yorùbá tó bá ti fẹ́ ní ìlọsíwájú, Ọbásanjọ́ yìí náà kò sí lẹ́mìí ìdáríjì. Àwa náà ò ní foríjọ, àtúbọ̀tán rẹ̀ ò ní dáa. Àwa náà ò ní foríjì ọ̀ bọ́ọ̀bà òkú gbàdúgbò wa rí. So ibi tí a fi ṣe Salem lónìí, pharmacy Salem, Ọbásanjọ́ gbé bẹ́ẹ̀ ní lókè àdó ní Mọ́tàlá nígbà tí ń bẹ́ẹ̀ lé sí ológun. Àwọn àgbà sọ fún wa, ọjẹ́po wa, ọjà ta wa, ó tó wa, ó wá tún nífẹ̀ẹ́ wa. Gbogbo tó ní láyé ilẹ̀ Yorùbá yìí náà ni, torí tí o sì jọmọ ìyá, ìyá rẹ ní Yorùbá, bàbá rẹ ọmọ Anambra ni, kí wọ́n má bàa gbé lọ ilẹ̀ Yíbò, wọ́n ṣe kọlù òwú sí ọ lójú. Ọ̀tàn kí ló dé? Ikú Bọ́lá Ìgè dọ́là ọ̀sẹ̀ yìí wà àtàtìkù bẹ́ẹ̀ sì pa Bọ́lá Ìgè. Bí Abíọ́lá ò ṣe di ààrẹ, báwólọ́wọ́ ò ṣe di ààrẹ, ẹ sì fẹ́ ká máa ṣàdúrà fún èèyàn pẹ̀lú ẹni ire ni. Àfẹ̀mí àfẹ̀mí ọ̀dà lọ́dọ̀ àwọn ọmọ rẹ, ọ̀dà lọ́dọ̀ ẹbí. Kí ló dé? Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o. Òun àti Charlie Boy nìyẹn o. Ẹ máa gbọ́ o. Charlie Boy wá ń gbígbẹ́ ṣe ẹ ti lọ gbégbèsè láti tẹ pé ká INEC ó dáwọ́ ọ̀bọ̀ dúró. Ó nà mo ti gbégbèsè, kí ló tún kù tá a ṣe? Bá ń pa ilé ọ̀dà pé náà ò gbé. Mọ̀wùlẹ̀ tan jẹnẹrétọ̀, já máa lélẹ̀ náà lọ bẹ́ẹ̀, já máa lọ bẹ́ẹ̀, mọ̀wùlẹ̀ tan jẹnẹrétọ̀. Ẹ máa gbọ́ o.
Okay.
All right. But they want to steal a victory. We must not allow them.
Ẹ gbọ́.
Baba, just give me a command. What do I do? What do you think? What
Charlie Boy wá ń bí pé níbi tọ́rọ̀ dé yìí, ẹ wo bí Charlie Boy ṣe ń sọ̀rọ̀ pé kí lẹ fẹ́ kí n ṣe, ẹ̀rù ti ń bà wọ́n pé Tinubu ti wọlé, ìdààmú ti bọ́kà àwọn alábòsí. Bẹ́ẹ̀ ṣe da ọkàn gbogbo wa rú, ọkàn yóò ní balẹ̀ ní soríire. Nígbà owó tẹ́ bá mọ tọ́rọ̀ owó ìdálẹ̀ àtọ̀rọ̀ epo, ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ọdún kan ọdún méjì kò lè bọ́ ń bẹ̀ níbi ọ̀rọ̀ business ẹ ti bàjẹ́. Gbogbo wa ń pariwo. Ọbásanjọ́ ẹ wà lára àwọn tó sọ pé àwọn faramọ́, ẹ faramọ́ káràlú ọmọ ròwó náà. Orílẹ̀-èdè wo wọ́n ti ń ṣe é? Orílẹ̀-èdè wo wọ́n ti ń ṣerú rẹ̀? Àwọkọ̀ iye elépo, ìyá aláta, àwọn alájàpá, wọ́n lọ ra àgbàdo nínú oko, wọ́n lọ ra ata nínú oko àwọn àgbẹ̀, oúnjẹ ọ̀wà lù ṣé POS náà network wà ń bẹ̀. Alátùbọ̀tán yóò ní dáa. Gbogbo ẹ̀yin ọ̀tá Nàìjíríà, ẹ̀yin olórí burúkú, ẹ̀ ní kúure, ẹ̀ ní kúure. Ẹ̀ nígbà ayọ̀ Babangida, gbogbo aráàlú ń gbé pósíkì, wọ́n ń kọrin, wọ́n ní kò ní yẹ, kò ní àtúbọ̀tán rẹ̀ ò ní dáa. Ó ní wọ́n ń rẹ́rìn. Ọdún kèló ní tí Babangida ti wà nínú ilé tí ò lè kọjá Niger, tí ò kọjá Minna nípínlẹ̀ Niger? Ogun ní sí ní mú èpè sí ní pa ọmọdé bùrókò ó bojú wẹ̀yìn sóò ni wọ́n ń sọ ni. Òpònú ara rẹ̀ ò sóra lẹ́nà, òpònú ara rẹ̀ sóra lẹ́nà, òwúrọ̀ àtọ̀sán lórí tòun yọ, Òpònú ara rẹ̀ sóra lẹ́nà. Nígbà Abíọ́lá kú, orin tá a kọ fábíọ́lá ní bàbá dáadáa ń bàbá wa, bàbá dáadáa ń bàbá wa, ó ń kéwú lọ́wọ́ ní kú wọlé dé, ó ń ṣàlùwàlá lọ́wọ́ ní kú gbẹ̀mí ẹ̀ o, kò pọ́ mẹ́ẹ̀gbẹ́, kò pàtàbúrò, kò para àdúgbò kan lẹ́kún rí. Ẹgbẹ́ sọ́wọ́ para àdúgbò kan lẹ́kún rí, kò para àdúgbò kan lẹ́kún rí. Àmọ́ jọ̀wọ́ Ọbásanjọ́ bá kú, orin tá a kọ fún ọ ni bàbá rádaràda ń bàbá wọn, bàbá òfò ni bàbá wọn, ó ń ṣebi lọ́wọ́ ní kú wọlé dé, ó ń ṣèkà lọ́wọ́ ní kú gbẹ̀mí ẹ̀, bó ṣe ń pọmọ ẹ̀gbọ́n ló pàtàbúrò, kò dára àdúgbò kan nínú rí. Ẹgbẹ́ sọ ń dára àdúgbò kan nínú rí, kò dára àdúgbò kan nínú rí. Alẹ́ ẹ̀mọ́ wákàtí àdájọ́ Ọbásanjọ́ bá kú, bàbá rádaràda ń bàbá wọn, bàbá òfò ni bàbá wọn, ó ń ṣebi lọ́wọ́ ní kú wọlé dé, ó ń ṣèkà lọ́wọ́ ní kú gbẹ̀mí ẹ̀, bó ṣe ń pọmọ ẹ̀gbọ́n ló pàtàbúrò, kò dára àdúgbò kan nínú rí. Ẹgbẹ́ sọ́wọ́ dára àdúgbò kan nínú rí, Ọbásanjọ́ kò dára àdúgbò kan nínú rí. Lórí ọ̀rọ̀ ID card táyà nígbà yìí, ikọ́ ló ní kẹ́nìkan lọ kú tẹ́nìkan para rẹ̀ sí. Gbogbo èèyàn ń kọ́, àìmọye àwọn èèyàn, ó mélè, ó tì mọ́lé, ó mélè, kí ló dé? Ẹnìkan kọ̀ ọ̀dá lójú Ọbásanjọ́, òun nìkan ló dáa. Bó bá lè rí Peter Obi ṣe tó bá fi lè gbé wọn lé, ìjọ́ tó ń bá di pé tí òun lọ sóko ìparun, iná Peter Obi ó di iná, ó di ọ̀tá rẹ̀. Bá ń lọ sínú, bá ń lọ sínú kínú, bá ń lọ sínú kínú, ó rí My Watch àbí kí lorúkọ ìwé Ọbásanjọ́ sísàlẹ̀ lọ́wọ́ àní, ó ti rí mẹ́ta báyìí ní mẹ́ta ní tá a tò pọ̀. Òun lọ́kọ ìwé, òun lọ́kọ ìwé. Ó sọ ti rí, bá ń gbé wá, bá ń gbé wá, ìwé tọkọ ní. Òun lọ́kọ ìwé nípa kí lorúkọ ẹ̀, ẹ̀rí nǹkan, ìwé náà ni, ìwé náà ni, ìní tìlú mọ́ Olújìmí ló lélẹ̀ lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Fọ́ọ̀lù mélòó ni ẹ̀rí pa àti ìjà orílẹ̀‐èdè Amẹ́ríkà làwọn fi sọwọ́ sí ẹni ká bá wọn rà. Ìní Ọbásanjọ́ lọ́kọ́, volume 1 to 3 ni. Ibẹ̀ ló ti sọ fún wa pé olè ní Àtíkù. Àtíkù tó pè lólè, òun náà ló tún wá ṣe àtìlẹ́yìn fún ní election tó lọ, wípé kó tó wá di ààrẹ. Ha, Ọbásanjọ́, ìwọ lọmọ ló lè ní tó ní tó kó gan, ó lè bọ́ gbogbo Nàìjíríà fún 400 years. Bóun ló ṣe jẹ́ èèyàn burúkú nù, kèé dúró lórí ọ̀rọ̀ rẹ̀, yìí máa ń sọ̀rọ̀, yìí máa ń kọ́rọ̀ rẹ̀ jẹ́ ajá ni tí máa ń padà sídìí èbí rẹ̀. Ìwé òfò, oníwèé rádaràdá, ẹ máa gbọ́ bọ̀.
Can I do?
No, you shouldn't do it alone.
Ṣe gbọ́ nǹkan?
You need to occupy Nigeria.
Ṣe gbọ́? You need to occupy Nigeria. Treason lélẹ́yìí. Ẹgbẹ́ tó fi parí ẹ̀kẹ́ lè mọ̀ pé lórí ibú lọ́básanjọ́. Ẹ wo ọfẹ́ fẹ́ ẹ̀mí àwọn ọ̀dọ́ wéwu. Ẹgbẹ́ tó fi parí ẹ̀ o, àní ó yẹ kíjọba ó gbé ẹjẹ́ competition. Wọ́n gbọ́dọ̀ gbé Ọbásanjọ́, wọ́n gbọ́dọ̀ gbé. Treason lélẹ́yìí tó ṣe yìí, felony lélẹ́yìí tó ṣe yìí.
All right?
Yeah.
It's Nigeria. So, because in that way, there's no, when the country is paralyzed, they will find solution.
Ṣẹ̀gbọ́n, tí orílẹ̀-èdè bá paralyze.
All right?
Okay, sir.
Okay.
Yes, sir. Yes, sir.
Donald Duke ni wọ́n ń pè yìí pé kó tó wá darapọ̀ mọ́ wọn. Wọ́n tó ń pè òun náà, Donald Duke ni wọ́n ń pè òun.
Well done, sir. Morning, sir.
Morning. I understand that they are really bent on rigging this election, on stealing it.
Ṣẹ̀gbọ́n?
That's what it looks like.
Okay. It will not be well.
It won't be. Oh. It won't be.
It will not be well.
It won't be. It won't be. What do we do, sir? Is there anything we can do?
Well, we have done all that we can do now. But I understand that the youth are not accepting.
Yes.
Okay, so we should make sure that the youth don't accept. That's all.
Yes, they should. We need
Ṣẹ̀gbọ́n? We should make sure that the youth don't accept, pé káwọn ọ̀dọ́ ọmọ gbà. Ẹ máa gbọ́, ó ti sọ fún Charlie Boy pé kí wọ́n mobilize àwọn ọ̀dọ́.
The people power now.
Yeah, that's what remains now.
Okay, sir.
People not, the youth not to accept him, not accept him.
I got a complaint.
That's all.
I got a complaint from Oyo, Ibadan. Ibadan. What to do? You know.
Yeah. That the people, the youth should not accept. Now, if they want to kill the youth, let them kill.
Ṣe gbọ́?
And then they will not live after that.
If they want to kill the youth, let them kill. Wípé sẹ́pẹ̀ páwọn sọ́jà ń bẹ́ńta nígbọ̀rọ̀ election pé káwọn youth kí wọ́n mọ ọlọ́bàṣánjọ́, àtúbọ̀tán rẹ̀ ò ní dá, ò ní bá inú dùn kúrò láyé, kí wọ́n máa pàwọ́ ọ̀dọ́ só lórí ibú èèyàn kọ́hún. Ṣé bàbá dáadáa, bàbá arẹnu, kí wọ́n máa pa àwọn ọ̀dọ́, ó sì káwọn ọmọ rẹ ò káwọn ọmọ ọmọ rẹ lọ pé kí wọ́n pa àwọn ọmọ rẹ, kí wọ́n pa ọ́ pọ̀ mọ́ wọn. Ẹ wo ohun tó Ọbásanjọ́ ń sọ. Ìjọba àpapọ̀, ẹ gbọ́dọ̀ gbé Ọbásanjọ́. Ọbásanjọ́ ṣetán láti fọ́ orílẹ̀-èdè yìí, ẹ gbọ́dọ̀ gbé. Kí ló dé? Kí ló dé? Ẹjẹ́ bára wa sòdodo ọ̀rọ̀. Òní igbájí, òní agẹmọ kú sójú àrò, ọ̀la agẹmọ kú sójú àrò. Bójú ọ̀bá ti agẹmọ, ó yẹ kó tó tẹ̀ńtọ́ láàrò. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́, ẹ̀yin tẹ́ ẹ wà lábẹ́òkúta, ẹ gbégbèsè lé lórí. Kí ló dé? Ẹ lọ wo oko rẹ̀ náà, ká gbalẹ̀ onílẹ̀ náà ni. Àwọn aṣákò láyé fún ọ bí Ìbàdàn làwa o. Ìbàdàn wọn ń pè bí Ìbàdàn mọ́jà mọ́jà tó fi kára wájú lẹ́rú. Kí ló dé? Ọmọ bàlújẹ́. Gbogbo owó tó kó náà, gbogbo tó jí, kí ló fi ṣe fún ìlú? Kí ló fi ṣe fún ìlú? Abíọ́lá kówó tiẹ̀, bẹ́ẹ̀ ló kó, bẹ́ẹ̀ ló ṣe àrí tó fi ṣe. Tinubu ọ̀dà Àbújá rí, kò kówó Àbújá. Ẹ̀wọ̀n tó ṣe Èkó. Ọ̀tà ọ̀tà tó ń gbé, owó tí ń bẹ lọ́wọ́ rẹ, ọ̀sọ̀ Ọ̀tà ní small London. Ọbásanjọ́ ò ṣe títí ọ̀tọ̀ ọ̀dà. Kí ló dé? Àwọn awítàwé ọmọ yọ ń wa gbádà àdìrẹ bí ẹni tó fẹ́ràn wa, ikọ̀ fẹ́ràn wa, ìka èèyàn ni ọ̀tọ̀ọ̀tọ̀ yìí àná gbé ta ìran Yorùbá gidi. Bá a bá ń bára wa jà, á dénú ilé, á wà á pera wa wípé á báyìí ló ṣe rí, báyìí ló ṣe rí inú. Ṣé Adéyínká Grandson parọ́ mọ́ báyìí? Ṣùgbọ́n a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, olúborí lọ́lọ́run ṣe wá, olúborí lọ́lọ́run ṣe wá. Èwo lélẹ̀ tó gbé wá ẹ̀ṣẹ́ tó fẹ́ ó pè yálà pé chájà tá a kì sára ẹ̀ ló sọ fún wa pé ó dà pé kìnìún yẹn ó ti fù ni. Àfojú òpólẹ̀ tẹ́yìn èèyàn ó pè tẹ́ bá wa fi dá sétò. Orí WhatsApp nìkan lẹ́ẹ̀lè pè sí. Mo rò pa ti píìnì nọ́mbà yẹn síbẹ̀, +2348023687432 ilé fi dá sí ètò. Lẹ́ẹ̀kan sí 08023687432. Ẹ jẹ́ ń lọ wo ti lẹ́tà ẹlẹ́sìn mìíràn rẹ̀ náà, lẹ́tà tó ẹlẹ́sìn mìíràn rẹ̀ tí ó kọ. Ṣé ó wà ń bí? Ṣé mo rí gbé síbí yìí sá? Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ojú òpó tí ò da, ojú òpó tí ò da ni a fẹ́ mọ̀ pé bẹ́ẹ̀ ló wà, ṣùgbọ́n àrí gbé jáde ń bẹ̀. Ẹjá wo ojú òpó ń bì iná tọ́nà bá ní ká rí gbé ń bí. Ojú òpó tí ò da ni. Ẹ forí jìn wá, ọ wá bẹ́ẹ̀ lónìí náà, ẹ gbà bẹ́ẹ̀ lọ́wọ́ wa ni. Ẹnìkan ti wà lójú òpó, ẹnìkan ti wà lójú òpó, wọn ní jẹ́ ká lè play rẹ̀. Hello.
Hello.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè o.
Yeah, èmi ni Alhaji Shamsuddin Kọ́kọ́rọ́ Wúrà.
Láti bo lẹ ti ń pè?
Mo ń pè láti Saudi Arabia.
Láti orílẹ̀-èdè Saudi Arabia, ẹ bá wa dá sétò.
Bẹ́ẹ̀ ni sir. Yeah, so a fẹ́ dá sétò ni. Ṣé rí i, lórí ọ̀rọ̀ Ọbásanjọ́ ni èmi fẹ́ dá sí. Ẹ mẹ́nu lé ọ̀rọ̀ kan ní ìsìn, ẹ sọ wípé ṣé Adéyínká Grandson wá parọ́ mọ́ ni? Ṣé ẹ mọ̀ pé gbogbo nǹkan tí Adéyínká Grandson máa ń sọ nípa Ọbásanjọ́, ṣé ti wá rí pé gbogbo ẹ̀ òótọ́ ní báyìí?
Bẹ́ẹ̀ ni.
Because kò sí ojúlówó ọmọ Yorùbá tó máa máa wo àwọn ìwà tí bàbá Ọbásanjọ́ ń wù síran Yorùbá yìí.
Kì í ṣe ọ̀pọ̀lọpọ̀ eléyìí nìkan kọ́ l'Adéyínká Grandson sọ, gbogbo tó predict ló fẹ́.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ àwa mọ àwa mọ Gbogbo tó pátápátá, gbogbo tó predict, gbogbo ẹ̀ ló ti ṣe pátápátá.
Gbogbo tó predict pátápátá. Ẹ wò gbà táwa ti dúró tá a ti ń pariwo lórí ọ̀rọ̀ Tinubu, kì í sá ẹ ń bá rìnrìn tó bá jọmọ Yorùbá, àwa ti mọ ibi tọ́rọ̀ ń lọ.
Àti mọ̀ ibi tọ́rọ̀ ń lọ.
Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni Wọ́n lẹ́ni wọ́n ní ṣé tó ṣe bí òwe, wọ́n lẹ́ni tó ẹni tó bá wọjú ló ń ríran. So àwa ti mọ ibi tí ọ̀rọ̀ ń lọ, àmọ́ pé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà ní is a war against Yorùbá, kì í ṣe war against Tinubu, war against Yorùbá ni. Because wọn ò jẹ́ kí kò tí ì sí ojúlówó ọmọ Yorùbá tó tí ì rule ìlú yẹn rí. So ti yé, so ẹ gbogbo ohun tí Ọbásanjọ́ ti ṣe fún Yorùbá. Ṣùgbọ́n nǹkan tèmi kàn fẹ́ sọ fún àwọn Yorùbá public ni wípé a ti tutù jù lórí ọ̀rọ̀ Ọbásanjọ́. Ó yẹ kí wọ́n ti lọ ṣíná, ó yẹ ká ti lọ ṣíná fún Ọbásanjọ́, ó yẹ ká ti ṣíná fún. Tí wọn ò bá ṣíná fún Ọbásanjọ́, Ọbásanjọ́ ò ní dẹ̀yìn lẹ́yìn ìran Yorùbá.
Ọjọ́ mélòó náà ló kù? Ọjọ́ mélòó kù arúgbó kù? A sọ pé a tiẹ̀ ti mókè náà. Ààrẹ ó kù sọ́wọ́ ààrẹ wa tuntun tó jẹ pé a ní gbà kí wèrè kọ́ wá bàlújẹ́ fún wa ni. Kí ló dé? Inú rèé dùn.
Adúpẹ́, adúpẹ́, adúpẹ́ fọlọ́.
Inú rèé dùn sí nǹkan rẹ̀. Tó bá ti jẹ́ nǹkan Yorùbá báyìí, inú rèé dùn sí.
Nǹkan rẹ̀, especially tó bá ti wá jẹ́ nǹkan tó fẹ́, nǹkan rẹ̀ tó fẹ́ tẹ Yorùbá lọ́wọ́, inú bàbá yóò dùn sí. Gbogbo ọ̀nà tó máa fi bàjẹ́ ló máa wá. Olórí burúkú ni bàbá Ọbásanjọ́, olórí burúkú. Ó ti wá fojú hàn gedegbe báyìí pé lóòótọ́ lóòótọ́ ọmọ àlè ọmọ Yíbò ni. Ó ti fi ojú hàn nítorí ọmọ kọkàn ní máa wúrú ìwà tí Ọbásanjọ́ tó ń wù sí ìran Yorùbá yìí. Bàbá, ẹ máa bẹ́tọ̀ lọ.
Ẹ ṣé gan ni o.
Ẹ ṣé gan, yes sir.
Òǹkàrọ̀ tẹ́ẹ̀fì pè tẹ́ẹ̀fì bá wa dá sétò náà ní +2348023687432. Ẹja gbọ́ lẹ́tà ẹlẹ́sìn mìíràn wọn. Ẹja gbọ́. Ó dùn mí ni pé a fẹ́ gbé fídíò ní kíní yóò gbà á. Ọbásanjọ́ ti wà, ó dùn mí pé àlè rí i, ó ti wà lórí ìjókòó.
An appeal for caution and rectification. Nigerian brothers and sisters, greetings to you all. I am constrained to speak at this point.
Ṣẹ̀gbọ́n nǹkan wọ́n ń káàbò lọ́wọ́, INEC káàbò lọ́wọ́ o.
And I crave the indulgence of the President of the Federal Republic of Nigeria, His Excellency General Muhammadu Buhari, to make this statement because I've had opportunity to keep him aware of what I know is happening and the danger looming ahead.
Danger
On many occasions in the past, I have not hesitated to point out lacuna in the action of the president and his government.
Ẹnìkan ti pè, ẹja gbé pé àwọn èèyàn máa pè á máa gbé mọ́ra wọn ni. Ààrẹ Ọbásanjọ́ lẹ́tà ẹlẹ́sìn mìíràn rẹ̀ tọkọ ní ká wọ́n tó ṣe fídíò ẹ̀. Ẹ ti wọlé, orúkọ yín àti ibi tẹ́ ti ń pè.
Hello, sir.
Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè o.
Hello.
Ẹ ló à ń gbọ́ yín o.
Orúkọ mi ni Ẹ̀ṣọ́, mo ń pè láti Alágbàdo l'Ékòó.
Tó ẹ bá wa dá sétò.
Nǹkan tí mo kàn fẹ́ sọ ni sà, ẹ kú iṣẹ́, ẹ kú ìgbìyànjú. Lórí ọ̀rọ̀ Ọláyínká Grandson, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fẹ́ kẹ́ ẹ raise issue lórí ọ̀rọ̀ bọ̀bọ́ yẹn tó wà ní UK tó ń ṣẹ̀wọ̀n lọ́wọ́. Nítorí mo mọ̀ pé àwọn ọmọ Ìgbò náà ló wà ní ìjáàjì nǹkan tó ń ṣẹlẹ̀. Nǹkan tẹ́mi kàn fẹ́ contribute nìyẹn sà. Ọlọ́run jẹ́ ká gbégbé orókè àti gbégbé orókè náà. Ẹ ṣeun gan sà, ẹ kú ètò.
Ẹ ṣe pọ̀, inú mi dùn, inú mi dùn gidi gan. Gbogbo alámà ìtọ́kàn wa fi balẹ̀ ní wípé tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu bá ti di ààrẹ, ìgbésẹ̀ ó wáyé lórí rẹ̀, lórí pé bóòlù Adéyínká Grandson yóò ṣe padà sí Nàìjíríà, tí ó ṣe padà sí Nàìjíríà, tí ó sì kò ní ọgbà ẹ̀wọ̀n.
As far
Adéyínká Grandson gbìyànjú púpọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwé tó ṣe ó ń bẹ lórí Amazon. Ṣùgbọ́n sẹ́yìn mọ̀ pé ọ̀rọ̀ máa ń dùn ní ju rẹ ẹni lọ. Adéyínká Grandson wọ́n múra yí pé àwọn Yíbò, ó sọ, Adéyínká sọ ní pé àwọn Yíbò ò ní dìbò fún Yorùbá láéláé, pé tẹ́ ẹ bá fẹ́ kí wọ́n dìbò fún yín, gbogbo ṣọ́ọ̀bù wọn ti bẹ́ ńlẹ̀ Yorùbá, ẹ tí gbogbo ẹ̀ pa. Ẹ rí pé àwọn fúnra wọn, wọ́n pariwo fáwọn tí wọ́n ti ń bẹ nílùú pé wọ́n dìbò nílẹ̀ Yíbò yìí pé ẹ wá o. Ṣé ẹ mọ̀ pé owó tá à ń mú sọwọ́ sí nílẹ̀ Yíbò, ilẹ̀ Yorùbá la ti ń rí o. Wọ́n ti fẹ́ lé wa o, wọ́n ti fẹ́ lé wa o. Gbogbo nǹkan tí Adéyínká Grandson ń sọ, ìwé ń bẹ lórí Amazon tá a bá lọ wò. Sí gbogbo ẹ̀kọ́ náà pàṣẹ ojú wo ọ̀fọ̀ etí wo òdì, wọn ò dìbò f'Abíọ́lá, wọn ò dìbò f'Awólọ́wọ̀.
Wọn ò tún dìbò fún Tinubu. Àwọn ọ̀dọ́ wọ́n tún lè as pẹ̀lú wọn lẹ́kọ̀ọ́ tó ṣe pé wọ́n fi wọlé lẹ́kọ̀ọ́. Kì í ṣe pé bẹ́ẹ̀ ni, tẹ́ bá wo ìbò àpapọ̀ ìbò tí wọ́n dì lẹ́kọ̀ọ́, àwọn èèyàn jáde dìbò. Ṣùgbọ́n tọkàn bá ti balẹ̀ tán, lọ́wọ́ ọjọ́ mélòó pérése tó kù tá a fi dìbò, ẹ ti rí ẹ tí Labour gbé kalẹ̀, wọ́n ti fi Chinedu kókó rẹ̀, Gbádébọ̀ ni ó ti fi Chinedu sí i, yóò jẹ gómìnà ní Èkó. Wèrè ọ̀pẹ tí ń wù àwọn ọ̀bẹ wèrè ọ̀pẹ tí ń wù wọn ò tí ì bíran yín dá, ẹ jẹ gómìnà lẹ́kọ̀ọ́. Torí àwọn náà ti lérí ìkẹgbẹ́ kínní jáde, àwọn ọba yín jagun, àwọn láwọn mílíkì ìdá Èkó Yorùbá lẹ̀ ń sọ báyìí. Táwọn kan bá ń kì yín láyà, àwọn alábọ̀dé Yorùbá wọ́n padà lẹ́yìn yín, wọ́n padà lẹ́yìn yín, wọ́n padà lẹ́yìn yín. Ọlọ́run sì ní já rí wàhálà, Ọlọ́run ò ní já rọ́tẹ̀ là á fi ń sọ. Ẹni gbogbo gbàdá ń ṣe tẹ́ni wọ́n gba Èkó, ẹ̀yin ọ̀dọ́ ẹ má ṣe rálì. Gbogbo àtọ́ Ọbásanjọ́ gbé lẹ́tẹ̀ lẹ́sìn mìíràn ẹ̀ jáde, ó fẹ́ kí wàhálà ó ṣẹlẹ̀ káwọn sójà ò fi jáde. Ṣùgbọ́n a dúpẹ́ nínú general táwa náà rí, General Alani, àwọn náà jáde. Ẹja máa gbọ́ lẹ́tà ẹlẹ́sìn mìíràn rẹ̀ tí ń kà lọ.
As the election issues that we are now facing are concerned, the president has proved beyond reasonable doubt that he will want to leave a legacy of free, fair, transparent, and credible elections. Until last Saturday night, February 20.
Ẹnìkan tó ti pè é, já gbé pè. Ẹ ti wà lójú òpó.
Ẹ kú ètò.
Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè.
Orúkọ mi ni Abíọ́dún Agboola láti orílẹ̀-èdè Côte d'Ivoire.
Láti orílẹ̀-èdè Côte d'Ivoire, tó ẹ bá wa dá sí ètò.
Bẹ́ẹ̀ni, ohun tí mo fẹ́ sọ náà ni nípa ọ̀rọ̀ Ọbásanjọ́ yẹn ni. Ọlọ́run bá lè ṣe eléyìí láti máa kò ní rí ìgbésẹ̀ burúkú kan gbé sí orílẹ̀-èdè Yorùbá mọ́.
Àṣẹ o.
Gbogbo bẹ́ẹ̀ ṣe ń làwọn èèyàn lọ́yẹ̀, Ọlọ́run bá yóò túbọ̀ máa lékún ìmọ̀ yín.
Àṣẹ o.
Tí mo ní kí n sọ náà nìyẹn.
Ẹ ṣé pọ̀ o, ẹ ṣé pọ̀, ẹ ṣé pọ̀ o, ẹ ṣé pọ̀, ẹ ṣé pọ̀. Já máa gbọ́.
2023, the good and noble plan and preparation for the elections seem to be going well. For the Independent National Electoral Commission, INEC, a lot of money was spent to introduce bimodal voter accreditation system, BVAS, and the server for immediate transmission of results from polling units. It is no secret that INEC officials at operational level have been allegedly compromised to make what should have worked not work and to revert to manual transmission of results, which is manipulated and the results doctored.
Lẹ́nu lẹ́nu former president pé wọ́n ń ka ètò ìbò lọ́wọ́. Lẹ́nu former president.
Chairman of INEC
Ẹni tó ní do or die election ní 2007, 27, 2007, tó ṣe ètò ìdìbò tí gbogbo àgbáyé kí Emma Yar'Adua tó gbé wọlé, tó gán condemn ẹ̀, tó gbé panel dìde lórí ẹ̀ pé ah, ògán gbà pé ètò ìdìbò tó gbòǹ wọlé ó dójú tì òun. Òun ló ń sọ̀rọ̀ yìí o, Ọbásanjọ́ ní o.
May claim ignorance, but he cannot fold his hands and do nothing where he knows that election process has been corrupted and most of the results that are brought outside BVAS and server are not true reflection of the will of Nigerians who have made their individual choice.
Ẹgbọ́n tó sọ, èyí tí wọ́n ń gbé sórí server wọn ó yàtọ̀. Gbogbo àwọn ẹgbẹ́ òṣèlú ló ní party agent tí wọ́n dẹ̀ ti sign. Irú àwa nísìnyí báyìí, ọjọ́ Sunday làwa ti rí result láti mọ̀ pé Tinubu ti wọlé. Ọjọ́ Sunday làwa ti rí i, torí wípé gbogbo party agent kọ̀ọ̀kan ló níbi tí wọ́n ń submit kìíní sí. Òǹkàlùkù party kọ̀ọ̀kan lọ́dẹ̀ ní server tiẹ̀. Pé ok, result tẹ irú ọ̀dọ̀ wa ní Ìdòǹbí nísìn, Àmọ́ bí wọ́n ṣe dìbò, àmọ́ iye èèyàn tó wọlé. Bámbámbámbá ló ṣe wà káàkiri nìbàdàn North East tó jẹ́ àdúgbò mi, Lágelú ilé INEC wà ń bẹ̀. Òǹkálukú ti ní, wọ́n ti sáyìn rẹ̀, local government kọ̀ọ̀kan ló ti ní. Kí wá ló fi yàtọ̀? Ọbásanjọ́ ṣàfẹ́ da ìlú rú. Gbogbo èrò ẹ̀ ní pé kí interim ó wá, kó wá ní kó wá ṣe interim, kó wá ṣe interim government, kó tó wá bẹ̀rẹ̀ rádaràda rẹ̀ bí ṣe ń ṣe àtòkú mọ̀kú amọ̀nà ọ̀run mọ́ lọ.
At this stage, we do not need wittingly or unwittingly to set this country on fire.
Ṣẹ̀gbọ́n, ta ló fẹ́ set on fire?
Irresponsibility and unpatriotic act of those who allegedly gave money to INEC officials for perversion and those who collected the blood money.
Ṣẹ̀gbọ́n.
Let me appeal.
Ẹ wo bó ṣe ń fi allegation kan INEC lásìkò tí Mahmood busy láti máa ka ètò òbò lọ́wọ́. Ẹ wo bó ṣe ń fi allegation kan. Ṣé léyìí kò ti ní káwọn ọ̀dọ́ jáde ká máa para wa? Ẹ dẹ̀ gbọ́ nínú ọ̀rọ̀ tó bá Charly Boy sọ, ẹgbọ́n tó sọ ń bẹ̀ yìí pé táwọn ọ̀dọ́ jáde, kódà káwọn sọ́jà máa pa wọ́n ní bàbá ẹ̀, òun ò sì lè jáde, àtọmọ rẹ̀ àtàwọn ọmọ ọmọ rẹ̀ ò lè kó wọn lọ. Ó mà ṣe o. Ìníkẹ́ ẹ ṣọ́ra, mo mọ́ sọ fẹ́yìn ọ̀dọ́ tí ẹ bá ń tì yín, ẹ wọ àwọn àgbà tí wọ́n mọ̀ tì yín ní àtàwọn tẹ́ máa ń kàdá fún yín. Gbogbo àwọn kan ní ìsìn wọ́n ti kú torí pé wọ́n ṣe wọ́n dìbò, wọ́n gbàpò tí ìbò ọkàn kú tú ẹni, òkú tú ẹni. Olóṣèlú tí ó bá ti lè mú àkọ́bí rẹ̀ kó tì síwájú. Nígbà Tinubu ń ṣe campaign, a rí gbogbo bí báwọn ọmọ tiẹ̀ náà ṣe ń lọ, tí wọ́n ń lọ báwọn èèyàn tí wọ́n ń kàǹfàṣ àwọn èèyàn tí wọ́n ń pè lólóṣèlú nù. Àwọn ọmọ Àtíkù dàtẹ́ rí, àwọn ọmọ Òbí dàtẹ́ rí, ẹ kàn para yín dànù, ẹ kú dànù.
The chairman of INEC, if his hands are clean, to save Nigeria from the looming danger and disaster which is just waiting to happen. If the chairman can postpone elections 4 days to the election 4 years ago, he can do everything to rectify the errors of the last 2 days.
Ṣẹ̀gbọ́n kan.
No BVAS, no result will be acceptable.
Ìjọ Monday nù.
And no uploading through server, no result will be acceptable.
Ṣẹ̀gbọ́n, nígbà wọ́n ti mọ̀ pé àwọn ti lọ 168 times ní àwọn hacker àwọn ti lọ kọlu INEC server. Ṣẹ̀gbọ́n nǹkan, Ọbásanjọ́ sàfẹ́ kí wọ́n gbé bẹ́ẹ̀. Ó ṣe jẹ́ pé káńkọ́ọ̀sì tiwọn yẹn nìkan ni.
Whereas BVAS and servers have been manipulated or rendered inactive, such result where BVAS and servers have been manipulated or rendered inactive, such results must be declared void and inadmissible for election declaration.
Ẹ wo bí ẹ ṣe ṣe nígbà wọ́n ń ṣe ti Abíọ́lá lọ́wọ́ tí wọ́n fi ní pé kí wọ́n má ka ìbò yẹn lọ mọ́. Irú ẹ̀ wọ́n tó fẹ́ ṣe fún Tinubu yìí. Àtúbọ̀tán lójú ká ṣọ́ra o, àtúbọ̀tán lójú ká ṣọ́ra.
Chairman INEC, I have thought that you will use this wonderful opportunity to mend your reputation and character for posterity. Your Excellency, President Muhammadu Buhari, tension is building up, and please let all elections that do not pass the credibility and transparency test be cancelled and be brought back with areas where elections were disrupted for next Saturday, March 4, 2023.
Kí wọ́n tún bòdì ní.
And BVAS and server official be changed. To know which stations or polling units were manipulated, let a committee of INEC staff And representatives of the four major political parties with the chairman of Nigeria Bar Association look into what must be done to have hitch free elections next Saturday. Mr. President, may your plan and hope for leaving a legacy of free, fair, transparent, and credible election be realized. Mr. President, please don't let anybody say to you that it does not matter or it is the problem of INEC. On no account should you be seen as part of the collusion or compromise. When the die is cast, it will be your problem as the chief executive of this country and that of the nation. The chairman of INEC may sneak out of the country or go back to his ivory tower.
Ẹ gbọ́ irú lẹ́tà tó ń kà.
Your Excellency, thank you for hearing me out. Compatriot Nigerians, please exercise patience until the wrong is righted. I strongly believe that nobody will toy with the future and fortune of Nigeria at this juncture. Long live Nigeria in peace, security, stability, and in the hope for greater future. Thank you for listening.
Lẹ́tà Ọbásanjọ́ nù tó kọ sí ààrẹ Muhammadu Buhari. Lẹ́yìn ìgbà tó kọ lẹ́tà yìí, ó wá láyà, ó sì kà á tí wọ́n gbé e sí gbogbo ayé. INEC ń ka ìbò lọ́wọ́. Gbogbo àwọn tó dìde ni wọ́n jọ tọwọ́ bọ̀wé àlàáfíà. A dúpẹ́ lọ́wọ́ Jẹ́nẹ́rà Àlàní Akínrìnàdé, àwọn tó kọ́kọ́ jáde tí wọ́n kọ́ gbà ní ojú Ọbásanjọ́. Gbogbo èrò ẹ̀ nípa àwọn generals àtàwọn tọ́tọ́ pẹ̀sì ó jáde, gbogbo èèyàn bẹ̀rẹ̀ sí ní bu ẹnu àtẹ́ lù ní. Ààrẹ Buhari, gbogbo wọn, gbogbo àwọn IBB, gbogbo wọn pátá, wọn ní kánẹ́ẹ̀kì ọmọ ka ètò ìdìbò lọ. Tí wọ́n bá kà tán, tí ò bá tẹ́ wọn lọ́rùn, wọn gba ilé ẹjọ́ lọ. Ṣé ẹ gbọ́n gbà wọ́n ti wá kà tán nísìnyí, kẹ́nìkan wá jáde kílùú ọmọ wa máa dàrú. Tọ́básanjọ́ sọ pé ó lè dá wàhálà lẹ̀. Ọbásanjọ́ láti ti play voice ẹ̀, òun àti Charlie Boy, tẹ́ni pé kó Charlie Boy ó kó àwọn ọ̀dọ́ jáde kí wọ́n lọ occupy Nàìjíríà. Ṣe gbọ́, kí wọ́n dìtẹ̀ gbàjọba. Táwọn ìjọba bá káwọn ọmọ ológun jáde, tí wọ́n bá pa wọ́n, kí wọ́n mọ̀ ṣàìrù tí wọ́n ṣe ní Amẹ́ríkà. Kẹ́ lè mọ̀ pé èèyàn bú lọ́básanjọ́, onílẹ́tà sọnù ni, torí pé kì í ṣe Yorùbá. Ìbá jẹ́ Yorùbá ni yóò wà báwọn. Ọ̀tọ̀ọ̀tọ̀ yí àná ìgbínú, ọ̀tọ̀ yí àná ìgbín òun nù. Ìní pé ká ṣọ́ra tá a bá ti rí àwọn èèyàn bá mi tán. Ẹ bá ti rọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n bá jáde, gbogbo àwọn èèyàn tẹ́ rò pé wọ́n jáde tẹ́ máa ń sọ̀rọ̀ kọ́ ni wọ́n nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá. Kì í ṣe gbogbo wọn wọ́n nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá. Àwọn ọ̀tá Yorùbá wọ́n ń bẹ. Tó ààrẹ Lájí Abbas lórúkọ tèmi o, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè ilẹ̀ Ìbàdàn ni mí o, olóyè ilẹ̀ Ìbàdàn ni mí, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn. Òbòrìnbòrìn dáná tàn sí jù, dáná tàn sí gbó. Ojúṣe tiwa ni pé bò ní ìtàn àti àṣà wa bò ní òṣèré parẹ́. Bẹ́ẹ̀ náà tiẹ̀ fẹ́ darapọ̀ mọ́ àwọn ikọ̀ tó ń ṣe àtìlẹ́yìn fún ètò yìí, ètò wa ìtàn Yorùbá. A rí wípé iṣẹ́ yìí àjọṣe gbogbo wa ni, àjọṣe gbogbo wa ni iṣẹ́ ìtàn. Bá kíni kí ló mú kíni tí ń dún bá pé náà yẹn ò gbé, iná ò gbé ni. Ojúṣe gbogbo wa ni pé bò ní ìtàn wa àti àṣà wa bò ní òṣèré parẹ́. Títàn wa àti àṣà wa ò bá wa parẹ́, kò ní parẹ́ ní orí èmi, kò ní parẹ́ ní orí ìwọ, kò ní parẹ́ ní orí gbogbo wa. Ẹ jẹ́ ká jọ mójútó, ẹ jẹ́ ká jọ mójútó ìtàn wa àti àṣà wa. Ẹ jẹ́ ká jọ mójútó ìtàn.
Akéwì ó gbà retí wa lọ. Ṣé Yorùbá mọ̀rọ̀ gbọ́ alọ́gbọ́nú?
Òkè ẹ̀rọ tá pè mí sí láti bá wa fi dá sí ètò òun náà ní 08023687432, Ẹ lè fi kàn sí mi lórí WhatsApp lẹ́ẹ̀kan sí 0x023687 432. Bákan náà ní sẹ́ ẹ̀ gbàgbé pé ní bí ọdún bíi kọ́lọ́kù sàló wa ni, bí ọdún bíi 3 sẹ́yìn ni àwọn òṣìṣẹ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n fi pepper spray sí wa lójú délé, tó ṣe pé a lọ sílé ìwòsàn, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni a ṣe ń gbà láti gbàgbé. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ní ọ̀fọ̀ wa ní ojú láti odidi bíi ọdún bíi 3, ìwé ṣẹ̀ṣẹ̀ dé iwájú adájọ́. Àárọ̀ yìí ni agbẹjọ́rò mi pè mí wípé fáìlì wa tí wọ́n ní wọn ò rí o, wọ́n ti rí o. Fáìlì wa tí wọ́n ní wọn ò rí, wọ́n ti rí i. Tó bá tó ọjọ́ tí wọ́n bá ti mú ọjọ́ tá a lọ sí ilé ẹjọ́, á jẹ́ kí a gbọ́. Á pe ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ẹjọ́ àti àwọn òṣìṣẹ́ tí wọ́n mójútó ìgbòkègbodò ọkọ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lórí àtàrí pé wọ́n na ọlọ́kadà nínàkúnà tí wọ́n sì fìyà jẹ aláìtọ́, tí ààrẹ Òpìtàn sọ pé rárá, ṣe yín ibi tẹ́ ẹ ti mú à ń wò yín lọ́ọ̀kan, kò yẹ kẹ́ ẹ fìyà jẹ. A sì lọ pé ká lọ rí ẹni tó jẹ́ ọ̀gá wọn gbà náà, tí ìkan lára àwọn òṣìṣẹ́ wọn tí wọ́n sì fi tí wọ́n fi pepper spray sí wa lójú ńgbà náà. Mo rò pé ọ́fíìsì wọn náà la wà tí mo ti ṣe fídíò ẹni bí ojú ń ṣe rí ní ọdún náà lọ. Nínú ibi iléeṣẹ́ wọn náà ni a wà ní ọdún náà lọ, lẹ́yìn tí gbogbo àwọn èèyàn sì fara ta káàkiri àgbáyé, tá a sì gbé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àti òṣìṣẹ́ LASTMA tá a gbé wọn lọ sí ilé, mo ní pé OSTMA ní ti ìpínlẹ̀ Ọ̀yọ́, OTMA ní ti ìpínlẹ̀ Ọ̀yọ́, kì í ṣe LASTMA ní tiwa lẹ́kọ̀ọ́, tá a gbé wọn lọ sí ilé ẹjọ́ ńgbà náà fún odidi ọdún 3. Wọn ò ní fáìlì o. Wọ́n ní wọ́n ti rí fáìlì báyìí, torí pé nígbà tí ó di pa tó fẹ́ gbégbèsè yìí pé a tún gbé ilé ẹjọ́ gan tó lọ ilé ẹjọ́, a tún gbé ilé ẹjọ́ lọ ilé ẹjọ́. Ẹ jẹ́ ká jáwọ́ nínú ká máa fìwà ìjẹgàba, ká nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ kó wà ní òkà àyà wa. Mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé o, mo dúpẹ́ lọ́wọ́ àgbàlagbà. Orúkọ wa ò ní bàjẹ́, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́. Ààrẹ Lájí Abbas ní orúkọ tèmi. Títí ìgbà tá a tún pàdé mi, a máa wípé ejò kò ní rọ́ọ̀lù wèrè pé láyè kó dúró ire o.
Kàdáká ti tẹ́ rẹ̀ pọ̀. Ọmọ Yorùbá ẹ̀kú àìfura. Ògiri òṣèlú ti lanu nílẹ̀ Yorùbá. Aráyé wọ Yorùbá láàrin kó èmìrì ọ̀tẹ̀ náà ti pàṣẹ lọ̀gán rú iná tó lábẹ́ aṣọ Yorùbá tó ti mọ̀. Àwọn onítọ̀ kúkú mẹ́rin tí wọ́n. Àwọn tó wọ́n pọ̀ wọ́n dà wá rú. Wọ́n kọ́ sí wa láàrin àwa ọmọ aládé wá gbógun síra wa. Wọ́n ti mọ̀ pé ọwọ́ ò lè tẹ Yorùbá bí wọn ò bá jà. Wọ́n kó dábẹ́lẹ́ nílùú tí wọ́n ń lù fún wa. Tí wọ́n ti mọ̀ wípé bá a bá ń sọ̀rẹ́ apá àwọn ò lè ká wa. Wọ́n ti mọ̀ pé níjọ́ tá a bá fi mọ̀ ṣọ̀kan, Yorùbá gbára rẹ̀ lọ́wọ́ ìyà. Kàkà ká bára wa ní ọ̀tẹ̀ làwa bára wa ṣe. Yorùbá ló ń ṣera wọn ní ṣùtá. Aráyé ń pín fún Yorùbá òkúra. Yorùbá ló ń jìyà sí bẹ ní Nàìjíríà. Odùduwà àníkó wọ́n sùn lálákẹ́jì. Gbogbo ọ̀rọ̀ tó yípo máwa Yorùbá lọ́wọ́, ibi tó fẹ́ já sí kò sẹ́nì kankan tó lè sọ. Wọ́n ti sọ Yorùbá ní táyà ọkọ̀ tí wọ́n fi ń kẹ́rù lórílẹ̀-èdè. Odùduwà, ọ̀rọ̀ yìí wọ́n fọwọ́